Wọ̀dùn bí ọ̀sí ọ̀nù. Bàjá ń gbó, bàjá bá ń gbó, àmójú ọlọ́wọ́. Ìgbésẹ̀ ìgbésẹ̀ lẹ̀ dágbé tá fẹsẹ̀ kọ. Ọ̀rọ̀ lọ́kọ̀láyà ó gbọ̀ngbọ̀n o. Ọjà òkùnkùn ní àdágbé àdáfà o. Ìfẹ́ ni la fi dálé ayé. Ìfẹ́ ni ló fi sáré akọ àtàbọ̀. Ìfẹ́ ni la fi sólé ayé rọ̀. Ó wù mí o, ó wù mí o, ó wù mí o, ó ṣe mí bákan bákan. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ, ó wù mí o. Ó ní tèmi dà o, támúnú mi dùn dálẹ̀. Ìfẹ́ àmójú ọlọ́wọ́. Ìgbésẹ̀ ìgbésẹ̀ lẹ̀ dágbé tá fẹsẹ̀ kọ.
Ẹbí Adéríbigbé, mo kí yín, ẹ kú jòkó ẹ̀yin bàbá mi. Ó yá, máa jó síbi tó wù ẹ́. Ẹ kú lébà ilà káralé. Ẹ sì káàbọ̀ lákérò oko. Mo kí gbogbo ẹbí méjèèjì, ẹ kú ìjòkó, ẹ kú ọ̀rọ̀ ọmọ, iṣu ọmọ àjìnà fún yín.
Àmín.
Gbogbo ẹbí pátápátá, ọkọ ìyàwó tẹ́ ti béèrè rè o. Ọkọ ìyàwó tẹ́ ti béèrè rè o. Ọmọ níbi níran tẹ́ ti béèrè rè o. Ọkọ ìyàwó tẹ́ ti. Ìjọba àkókò.
Kò ní bàjẹ́ fún yín.
Àti dé ọkọ ìyàwó rèé.
Ẹ ṣé. Olúwa pẹ̀lú mi, ọmọ bàbá mi Badmus, ọmọ wọn ní ìlú Ìbàdàn. Ibi tàbí náà ládé yìí, ilé bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, tèkótèkó pàápàá ni mo fi dárúkọ wọn, Chief Adéríbigbé. Ẹ má bínú, ẹ mo bá yín lóye, mo pè yín lórúkọ, bá mi yíjú sí wọn báyìí. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, ibi ti di ilé ẹ. Sọ́rí tí n bá ti sọ pé attention, wá dúró déédéé, attention. Ẹ̀hẹ́n, tí n bá ti wá sọ pé ẹ bẹ̀rẹ̀ kẹyọ̀dí, ẹ má rò kú, ẹ ṣá bẹ̀rẹ̀ kẹyọ̀dí. Bí sóyẹn bá ti ń lọ báyìí, kó máa lọ sí ọ̀nà Ìbàdàn báyìí. Ẹ attention, ẹ dúró déédéé. Ẹ wá bá mi nà tán. Tí n bá ti pé ní orúkọ Ẹ̀mí Mímọ́, ẹ wá nà tán síwájú daddy, wọ́n bá mi rọ̀jò àdúrà bí amọ̀lé ẹ lórí. Ní orúkọ Ẹ̀mí Mímọ́, ó yẹ nà tán.
Pẹ̀lú mi, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, Olúwa máa pẹ̀lú ẹ̀.
Àmín.
Ojú ò ní tì ẹ́.
Àmín.
Ẹ ọkọ ọba, àdá ọba kò ní ṣá ẹ lẹ́sẹ̀.
Àmín.
Gbogbo ohun tó bá ń dáwọ́lé a máa yọrí sí i.
Àmín.
Àárín ìwọ àti ìyàwó ẹ kò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yin tó o ti fẹ́ ọmọ wa lẹ́nìí, á bí ọkùnrin, á bí obìnrin, ojú ò ní tì yín, ẹ bára yín kalẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Ó yẹ fi dọ́là gbé dìde, ẹ fi dọ́là gbé dìde, ẹ fi dọ́là gbé dìde. Ẹ má náwó lé lórí, ẹ má náwó, ẹ má bá mi dàálẹ̀ ní. Nínú ilé wa, ẹ fi dọ́là gbé dìde, ẹ fi dọ́là gbé dìde. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe, ẹ ṣe. Ẹ Ayọ̀mí, ẹ ṣeun, bàbá lóko nílùú àsinmi. Ẹ ní báyìí, Ìbàdàn ló dà tá à ń lọ báyìí. Wọ́n lọ kí daddy àti mummy wípé wọ́n ṣeun, wọ́n kó ọ̀rọ̀ ọmọ wọn, sọ pé kó máa nìṣó kán padà lẹ́yìn ẹ̀, kán yọsẹ̀ ní jíà, wọ́n tẹ̀lé ẹ débẹ̀ ni. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ tẹ̀lé, Ìbàdàn là ń lọ báyìí. Torí orí wa dára ní Ìbàdàn tàbí ìwà òwe. Orí wa dára, orí wa dára ní Ìbàdàn tàbí ìwà òwe. Ìlú olówó.
Ìlú olóyè tiwa ní ìlú olókìkí nìbàdàn, ìlú ọlọ́rọ̀ tiwa ní orí wa dára, orí wa dára nìbàdàn. Tàbí oya kí ni so wá so sùn wá mi, kí ni so wá so sùn wá. Ẹ̀rọ kí lẹ́jọ́ lánàá, ẹ̀rọ sí kí ni ẹ̀ nìbàdàn, ẹ̀rọ sí kí ni kí lè jókòó kú sí sí àní. Ẹ wò ó, àyàn mi, ẹ wálé jàre. Tá a bá fi dá ọkọ ìyàwó àní lọ́nbílẹ̀ ní ijó yìí náà ni. Ẹ wọ́n tún fi tó mi létí pé ọ̀gá ẹ̀ náà tún wà níbẹ̀, tó tún jẹ́ olórí tiwa náà ni, honourable senator. Ó ga jù ẹ lẹ́nu, ó pọ̀, ó pọ̀ láti mọ̀ nípa oge ẹ̀ níjẹ̀bú gẹ́gẹ́ tí dàgbà tán, ẹ̀ tó ń bá wọn ṣoge. Oge àṣedálẹ̀ kúkú lóge tẹ̀yìn senator, oge àṣedálẹ̀. Ẹ ò àdá senator ẹ ní dààmú. Ẹ wò ó, torí àkókò ni màámi àtúnṣe ń bọ̀ lọ́dọ̀ ẹ. Mo rí pé tí kò wá, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ wá bá mi fi ìdọ̀bálẹ̀, ẹ bá mi fi daddy àti mummy àti ọ̀gá àti gbogbo ẹbí, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn ní orúkọ ti bàbá ẹ dúró dédé. Àti ti ọmọ ẹyọ̀dí ẹyọ̀dí àti ti ẹ̀mí mímọ́, ẹ bá mi nàkọ́ daddy, mummy, ọ̀gá wa senator, gbogbo ẹbí, ẹ bá mi nàkọ́ sọmọ, ẹ bá mi gbàdúrà fún.
Èṣù níyàwó àtìyàwó ẹ, ẹ bọ́kùnrin àbíró, ẹ bóbìnrin àbíró, ẹ̀mí gígùn àtàlàfíà lọ́ọ́ máa jẹ́ tẹ̀yìn méjèèjì. Àní sípò ẹnikẹ́ni nínú yín o, àníwá yín tì ọkàn yín á balẹ̀, ẹ máa rí iná, ẹ máa rí lò, ẹ nínú ọkàn tó kọ́ tó lágbára Ọlọ́run. Ọkùnrin làǹtìlàǹtì lẹ́kọ̀ọ́ máa fi ṣẹ̀mí lọ́wọ́.
Àmín. Mummy ni wọ́n kú sọ, Ọlọ́run dẹ̀ ti sọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ náà ni. Ọkọ ìyàwó. Gbéra dìde, gbéra dìde, ẹ gbéra dìde, ó yẹ rise and shine.
My Lord is a good God. Hey, my Lord is a good God.
Ẹ ṣeun, thank you. Ẹ ṣe àsìkò ní ọgbà wa ni sórí mummy bọ́n ṣe wà yìí. Àwọn gẹ́gẹ́ bí abiyamọ tí wọ́n bí ẹ tán tó ẹ tán wọ̀ ẹ̀dá tó tún dé ìbáyé lọ́jọ́ tèmi, máa bá mi appreciate wọn. Kò máa ní, "Sweet mother, I no go forget you for the suffer wey suffer." Máa bá mi spray wọn dọ́bọ̀ wọn kẹfà ó yá mọ ẹ̀yìn ọ̀rẹ́ náà. Ah, sweet mother, oh, eh. Sweet mother, sweet mother, oh, ẹ ṣeun. Ah, ìṣọ́ máa jiná fún gbogbo yín náà jẹ. Thank you very much. Ẹ ṣe. Ah, ẹ wá ọ̀rọ̀ kọjá sí orí ìjókòó yín báyìí. Àwọn ọ̀rẹ́ yín á tẹ̀lé yín. Tẹ́ bá débẹ̀, ẹ dé fìlà, ya fọ́tò pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ pátápátá ṣe ti.
You are taking it to.
Aládé ògo, aládé ògo, kí ló kúkú ṣe? Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Àní kí ló ṣe? Ó gbé ògo kárí ògo. Ọmọ ìyàwó wọlé, ìyàwó, ìyàwó. Ẹ dé fìlà, ọ̀pọ̀ ìwé ọ̀rẹ́ ọkọ ìyàwó, ó yà ọkọ ìyàwó dé fìlà, kó ya fọ́tò náà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ẹ bá mi mú ìyàwó wá. Ẹ jẹ́ kí ìyàwó máa wọlé bọ̀ o. Praise the Lord o. Praise the Lord o. Praise the Lord. Mo ṣe bọ́lá tán, ọmọ bàbá mi Adéríbigbé. Èní lè ní jẹ́, ó ń lọ sí ibùjókòó ẹ̀ tí ayé èṣù ẹ̀ṣẹ̀ òdẹ̀ ní gbé ibùjókòó náà. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Mo ṣe bọ́lá tán, ayé èṣù ẹ̀ṣẹ̀ ò ní gbé ibùjókòó ẹ̀ ní ibùjókòó náà lágbára. Ó ń lọ lẹ́ni, ò ní lọ lékú lọ́wọ́, ò ní lọ lárùn lọ́wọ́. Àti gbogbo àwọn ọ̀rẹ́ tó tẹ̀lé wa, ayọ̀ lè máa jọ fi san fúnra yín. Lórúkọ Jésù Olúwa wa. What shall we do today? Today. Mo ṣe bọ́lá tán, túra ká kò jó. Ó yá. All I súnmọ́nulẹ̀. You are always Ah, Almighty God, you are holy Lord. You are not worthy, Lord. Favor. Máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Síbi tó wù ẹ́. Èyí ló máa jó síbi tó wù ẹ́. Bó o bá lè jó, bó o bá lè jó, bó o bá lè jó. Bó o bá lè jó. Ọjà lọ́hùn ní gbèsè. Ọjà máa jẹ lọ́hùn ní gbèsè. Ó tiẹ̀ ṣe ní jó.
Ká máa bínú ọmọ.
Ọmọ òde jẹ́ bàbá.
Ká máa bínú ọmọ.
Ó ṣe bọ́lá àtọ́jọ́ bàbá ẹ̀jù. Ọmọ òde jẹ́ bàbá. Ká máa bínú ọmọ. Ọmọ òde jẹ́ bàbá. Ká máa bínú. Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, kódà inú bàbá mi àdé, ah, ok, owó tún ṣì ń lọ. Ah, ó lágbára jù ìjọ yìí. Ah, ó dáa. Bí wọn bá gẹṣin bàbá mi lẹ́nìí kò lè kọsẹ̀ torí ayọ̀ náà dẹ̀ ní bàjẹ́. Kódà bá mi kúnlẹ̀ síwájú dájì. Ìrè tó ti ń dúró dè láti jọ iná rẹ̀ tọ́rọ̀ mọ̀ mi àti polling bag kẹ́rù lọ sílé ọkọ, ṣùgbọ́n wọ́n fẹ́ dúró gbàdúrà lẹ́nu òbí ni. Ẹ bá mi gbàdúrà fún.
Èmi ò rò wípé ó tún ní àdúrà kan rẹpẹtẹ tí mo ní láti gbà fún Mọ́ṣẹ́bọ́lá tán, nítorí wípé a ti ń gba àdúrà látijọ́ láti bí. Ṣùgbọ́n lọ́jọ́ tèmi, ọ̀rọ̀ àdúrà kọ́, ọ̀rọ̀ ìkìlọ̀ ni. Hello?
Hi, sir.
Are we together?
Yes, sir.
Ọ̀rọ̀ ìkìlọ̀ ni, nítorí wípé Mọ́ṣẹ́bọ́lá tán yìí, abínílé ọgbọ́n, abínílé òye, mo dẹ̀ mọ̀ wípé a kọ́ bó ṣe yẹ ká kọ́. Ilé ọkọ ló ń lọ yìí. Listen and listen carefully. Ọmọ tèmi ò ní lọ sílé ọkọ kó tún lóun dé sílé mi o. It's not done and it's not possible. Ilé ọkọ tó ń lọ yìí, wà yára ẹ̀ ń brain tó pọ̀. Ó láti mọ ọ̀nà tó máa fi máa tu ọkọ ẹ lójú, tó máa fi máa tu ẹbí ọkọ ẹ lójú, tó máa fi máa tu ara ọkọ ẹ lójú. Is that clear? Nítorí wípé bó ṣe ń lọ yìí, ò ní lé lọ́dọ̀ mi mọ́. I won't tolerate it. You must try as much as possible to tolerate whatever you see in your husband's place. Is that clear? Ẹ ríra yín lẹ fẹ́ra yín làwa fọwọ́ sí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ lóòótọ́ àti lódodo, ó ń dà. Ọkọ ìyàwó kan nínú ọmọ tèmi o. I don't like it. Má fìyà jẹ, ṣùgbọ́n àtòrí àtọ̀run àti láti irun orí ẹ̀ dátẹ́lẹ̀ ẹsẹ̀. Mo fún ẹ. Ẹ̀yin alága ìdúró àtàlága àjókòó.
Sir.
Yes, sir.
Rádaràdá púpọ̀ ní nǹkan tẹ́yìn alága ìdúró, alága àjókòó máa ń ṣe yẹn. Tẹ máa mú owó orí, tẹ máa dá padà fáwọn ọkọ ìyàwó. Ẹ má ṣe tèmi bẹ́ẹ̀ o. Owó orí tó fún ẹ, jẹ́ kó wà lọ́wọ́ ẹ.
Okay, sir.
Ẹ má lè dá padà pé ẹ̀ta ọmọ o.
Yes, sir.
Mi ìta lóòótọ́, but mo ti fún wọn.
Yes, sir.
Nítorí pé ọkọ ìyàwó nìyẹn.
Yes, sir.
Wọn á bára wọn dalẹ̀, wọn á bára wọn gbó, wọn á bára wọn, wọn á bá kọ, wọn á bá bọ.
Àmín. Àmín. Àmín.
Àdúrà jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ìkìlọ̀ yẹn ni kó bá mú dání.
Yes, sir.
There is no more space for her in my house.
Ó yá, gbéra dìde kó jókòó sáàrin daddy àti mummy, kó ya fọ́tò níbẹ̀. Jókòó sáàrin daddy àti mummy, kó ya fọ́tò níbẹ̀. My sister tí wọ́n represent mummy wa, bá mi dìde. Ẹ ìborùn ìyàwó, bá mi fi bò ó lórí. Ilé ọkọ ti yá náà ni. Ẹ bá ẹ yíjú sí mummy, wọ́n máa fi bò ẹ́ lórí ni wọ́n kọ́. My sister, yíjú sí ẹ̀yin kọ́lẹ̀ tí máa fi bò ẹ́, yíjú sí báyìí, kẹ́ bá mi ìborùn yẹn bò ó lórí. Ẹ̀hẹ́n. Ok, èyí tí ó já sí wípé ilé ọkọ ti yá náà nìyẹn. Mọ́ṣẹ́bọ́lá tó sọ pé bye bye to yẹyẹ boyfriend, bye bye to yẹyẹ boyfriend, ọkọ tí yóò ṣá prapra, tí yóò ṣá propro, bye bye to yẹyẹ boyfriend. Ó yá, pẹ́pẹ́ dẹ́ Mọ́ṣẹ́bọ́lá tó pẹ́pẹ́ dẹ́ o, ó yá, pẹ́pẹ́ dẹ́, pẹ́pẹ́ dẹ́.
Ọlá tó owó wájú, ire ń bọ̀ níwájú, ọwọ́ ìwọ, ire wà lẹ́yìn rẹ̀, ire owó, ire ọlá, ire ẹ̀mí gígùn àti ire ọmọ. Bàbá mi onílé ọlá, ọ̀gbàgbà tí gbà láì lára, ó dọ̀wọ́ rẹ̀, òun wípé tẹ̀lé mi, Ọlọ́run máa padà. Ó ní bàbá mi máa fi mi sílẹ̀, tẹ̀lé mi, Ọlọ́run máa padà. Tẹ̀lé mi kúnlẹ̀ síwájú dádì àti mọ́mì ẹ̀. Mọ́mì, tẹ́ bá ti bá mi gbàdúrà fún ọmọ yín, kẹ̀tẹ̀ tó gbàdúrà fún ẹ kọ́ mú aṣọ yìí ní ọwọ́ apá àlàáfíà bí kí dáàdì náà mú lọ́hùn, sẹ́nitọ̀ yìí náà bá mi fọwọ́ sí, kẹ́ wá ṣí, kẹ́ ṣí ojú yẹn lágbára Ọlọ́run, ojú ẹ̀ ti ríre nílé bàbá mi Badmus, ẹ bá mi ṣí.
Ó yá, ó débẹ̀
ó débẹ̀, ó débẹ̀, ó débẹ̀, ibi tó lérè ó ti dára ó, ẹ ṣeun. Lágbára Ọlọ́run, ayé ẹ ti da nílé Badmus, inú ẹ ti yọ níbẹ̀, ọwọ́ ẹ ti gbọ́mọ níbẹ̀ lórúkọ jẹ́. Ẹ bá mi gbàdúrà fọmọ yín, ọmọ yín ní lágbára Ọlọ́run, Ọlọ́run ṣe láya fún yín. Bẹ́ẹ̀ ni ẹ transparent, ẹ̀yin ọ̀rẹ́ má ní dáàdì lójú. Ẹ̀hẹ́n.
Àmín Jésù.
Àmín.
Àmín, ẹ ṣàmín.
Àmín. Àmín.
Ẹ látòní tí wà àti pẹ̀lú mi tẹjọ wá wà pẹ̀lú ọ̀kan ṣoṣo, èṣù oníyà yìí.
Àmín.
Ẹ ní rògbòn eléyìí.
Àmín o.
Ẹ ní rí wàhálà.
Àmín. Àmín.
Èṣù tó ń kó sáàárín ọkọ àti ìyàwó kò ní kó sáàárín.
Àmín.
Agbára Ọlọ́run, ẹjọ́ lóra yín pẹ́.
Àmín. Lórúkọ Jésù Olúwa wa. Mo ṣe bọ́lá tó bá mi gbéra kó jókòó sáà dáàdì àti mọ́mí ìbèbè.
Èmi mo níyà ọkọ mi ò bó mú mi máa gbé lẹ́sẹ̀. Èmi mo níyà. Èmi mo níyà ọkọ mi ò òun mi máa gbé.
Ẹ ṣeun, ẹ ṣe, mo dúpẹ́. Mo ṣe bọ́lá tó má wàá jókòó bí àlejò lé. Túra ká kó jókòó kó fẹ̀yìntì dáadáa, ibẹ̀ ti gbà lágbára Ọlọ́run. Torí pé ilé ìyá tura kò nílé kókó mọ́ ẹ. Ilé ìyá tura kò nílé kókó. Mo ṣe bọ́lá tán, gbogbo ohun tí yóò dáwọ́lé láyọ̀ rí, gbogbo tí yóò béèrè lọ́lúwa ó ṣe. Ilé ìyá tura kò nílé kókó mọ́ ẹ. Á tù ẹ́ lára o, á tù ẹ́ lára o. Ọ̀dẹ̀dẹ̀ yìí o, ilé yìí o, á tù ẹ́ lára. Lórúkọ Jésù, ìbẹ̀ ti tù ẹ́ lára, ẹ ṣeun. Ẹ o ti gbọ́kùnrin àbíró, o ti gbómìnrin àbí wọ́n bá gbéra dìde báyìí. Àwọn dáàdì tí ń dé, ẹ dúró díẹ̀, dáàdì kò bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ, dáàdì ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ̀yin ọ̀rẹ́, bá mi sún mẹ́yìn. Ẹ àwọn tiẹ̀ ti tẹ́ra lẹ̀, ó ga. Ẹ dìde, ẹ gbéra dìde. Uncle pẹ̀lú mi, ẹ gbéra dìde. Ṣáà bẹ́yìn àtìyàwó yìí ṣe jọ wà yẹn, ẹ bá mi nà kàrin síra yẹn, bá mi gbàdúrà fúnra ẹ, sọ́ńtẹ́ fẹ́, ẹ bá wo sọ́lọ́ sọ́ńtẹ́ fẹ́. Ẹ má mi ní kò sùn, má sùn, ibi tó gbé wà ojú ti ń kàn. Ó yẹ máa bá lóun sọ ni. Sẹ́nẹ́tọ̀ gan já yín sí nìyẹn. Ẹni ẹ bọ́ lòun sẹ má bá yàn sẹ máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́ ní wọn ká síra yín. Ẹ bọ́ lòun sẹ má bá yàn sọ, ó yẹ má bá mi ṣàmì fún wọn. Àmì ó yẹ ẹni wọn ẹ ó yẹ ẹ ó ti dà bẹ́ẹ̀. Ó yá, ó yá. Lórúkọ Jésù Olúwa wa, torí pé ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró, ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ yìí ó forí ara rẹ̀ gbé. Torí ìmọ̀ bá òní jọ lórí lórí lórúkọ Jésù ó tó. Àyàn ní bàbá ló tó nílò àsinmi. Ẹ wàá wá súnmọ́ ìyàwó ẹ pẹ̀lú mi. Mo ṣe bọ́lá tó ìwọ náà súnmọ́ ọkọ àwọn alárinà ti yẹ̀bà kò sẹ́ni tó fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ní bedroom lọ́dẹ bá ti ṣe tán kẹra múra yín wò díẹ̀ díẹ̀ ní kẹra gbẹ́sẹ̀, ẹ má rush fẹ́ òkè rush. Ẹ no be you are carry come, but na ya go carry go. Sisi mo ṣe bọ́lá tán ẹ̀yà yóò. No be you are the check no, ah, but na you are one, no, no, no. Sisi mo ṣe bọ́lá tán ẹ̀yà yóò. Very sweet, ah, very nice, ah, ready to the duty, all equal tight, all equal tight. Mo mọ̀ kó sẹ́sì, máa wò ìyàwó mi o. Ó ti mọ̀ kó lè wá pa, òun á fẹ́ máa bùgà sẹ́yìn ojú o. Lélelélele, bébí kò yà wojú o. Lélelélele, kò yà wojú o. Ọmọdé ìlélelélele. Bébí kò yà wojú o. Torí náà, what God has joined together, let no man Gidigidi méje.
Ìfẹ́ dùn ọdún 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 bí ọtí ọdún. Bàjá gbó bàjá bá gbó.
Let's see.
Ìfẹ́ ni la fi dálé ayé. Ìfẹ́ ni ló fi sáré akọ àtàbọ̀. Ìfẹ́ ni la fi sólé ayé rọ̀. Ó wù mí o, ó wù mí o, ó wù mí o, ó ṣe mí bákan bákan. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ, ó wù mí o. Ó ní tèmi dà o.
Are you serious? How you doing?
Good to see you.
Long time, long time. Hello, brother. Sure, okay. How you doing?
My husband.
Oh, that's your husband.
Yeah.
Oh, Mr. Pelumi Badmus. Ẹ dẹ̀ kùnà owó ọjọ́.
Hey, he was at our wedding now. Ó wá síbẹ̀.
Oh, really?
Yes.
Yes, now.
Thank you so much.
You're welcome, sir. You're welcome. As a matter of fact, mo ná ilé lọ́jọ́ ẹ̀ bọ̀. Ó dà pé ojú di ẹ̀ ẹ̀ notice.
Ẹ má bínú, A lọ wo fídíò.
I know. It's okay. It's okay.
Ó lọ bí òkú sí kúnlẹ̀ àkọ́ni. Ó máa ojú máa ń ti bóyá wáyé.
Don't go there.
I lọ school náà ní primary school, secondary school, university.
Wow.
Yes.
Àwọn mi ìdá mọ̀.
Rasa, nice to meet you again. Nice to meet you.
Kí ló ṣe lérí àwọn náà ń gbé?
Pàdí mi.
Ẹ jẹ́ kí mi fi ẹ̀yin méjì lẹ̀.
Okay, all right, brother. Lagoon Estate.
Ẹsẹ̀ ìjọba pé ilé ìdáná jìnnà sí ìbáyìí.
Area yìí ni wọ́n náà ń gbé.
Ìfẹ́ dùn ọdún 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 bí ọtí ọdún. Bàjá gbó bàjá bá ń gbó àmọ̀jú ọlọ́wọ́. Ìgbésẹ̀ ìgbésẹ̀ lẹ̀ dágbé tá fẹsẹ̀ kọ. Ọ̀rọ̀ lọ́kàn láyà ó gbọ̀ngbọ̀n o. Ọjà òkùnkùn ní àdágbé àdáfà o. Ìfẹ́ ni la fi dálé ayé. Ìfẹ́ ni ló fi sáré akọ àtàbọ̀. Ìfẹ́ ni la fi sólé ayé rọ̀. Ó wù mí o, ó wù mí o, ó wù mí o, ó ṣe mí bákan bákan. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ. Ó ní tèmi dà o, támúnú mi dùn dálẹ̀ ìfẹ́ mi o. Ìfẹ́ dùn.
Ọkùn pẹ̀lú mi, ó ga ọ́. Ẹ kò tẹ̀ jẹ́ ká rójú ọ̀rẹ́ wa ń lẹ̀ mọ́. Kí lẹ̀ ṣe ìyàwó fún tọ́ba ẹ̀ẹ́dẹ̀kọ̀ tí ẹ̀ dà wá nù pátápátá. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Tí má tún pọ̀ rẹ́ mi tó bá jàjà gbé báyìí, kò tí ì ní sọ̀rọ̀ ṣẹ́jú kan, máa pè padà, máa pè padà, kò tiẹ̀ fún wa látẹ̀ńṣọ́, kò fún wa lọ́dẹ̀ǹsì kankan mọ́. Ah, ó ga o. Ẹ bá àṣàtúnṣe, jẹ́ ká máa rójú ọ̀rẹ́ wa ńlẹ̀, kò rí báyìí bá tẹ́ ti ṣe ìwẹ̀ ìyàwó o.
Ẹ má bínú.
Kò ń ṣòun nìkan o. Èmi tẹ̀ rò pé ó ń bínú nítorí kémi ò ráyè wá sí wedding. Tí n bá pè báyìí, kò ní gbé kọ́, má máa wọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀, àfi tó ń sọ tiẹ̀ náà ní sí mo rò.
Jọ ṣe fún gbogbo wa ni.
Mr. Pẹ̀lúmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa rójú ọ̀rẹ́ wa ńlẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan.
Ẹ mọ̀ nǹkan tí mo máa sọ àti dìkan náà. But the truth of the matter is this: èmi ò ever sọ pé má bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀ ọ má wà wọn lọ. Ẹ mọ̀ pé téèyàn bá ṣe ṣègbéyàwó, ó máa ṣèyàn bí ọtí bí ọtí ni. Tí n bá lọ bí mo lọ wà, "Baby, where are you?" Èmi ó mi nǹkan lè sọ pé má pè mí mọ́. But ìsìn tẹ́tí wá sọ yìí, mo ti realize pé gbogbo time tó yẹ kó máa fi pè yín, iye mi nígbà tí ò ti yẹ kó pè mí rárá ló ń pè. So please return the love and attention you give your friends, return it back to them. Ó mọ̀ pé mi, I'm always there for you. Kò sí bó ṣe fẹ́ rí, ọ̀rẹ́ tẹ́tí ń bá bọ̀ ni.
Uncle, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ rà máa.
Ẹ rà sá. Ẹ orúkọ mi ni Tọ́lání, àdúgbò yìí ni mò ń gbé.
Oh, okay.
Mo like outfit yín.
Oh, ah, ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́ sá, mi ò mọ̀, ṣé mo lè gba nọ́mbà yín ká jọ dọ̀rẹ́?
Ah, ẹ ṣé gan.
Mo really appreciate the interest yín pé kẹ́ ẹ bá mi dọ̀rẹ́, but kí n má parọ́ fún yín, ẹ bẹ̀ ṣe ń wo mi, I'm a married man. Yes. Ṣé mi ò dánú bí yín?
Not at all, sir.
I don't mean to embarrass you.
No problem.
Ẹ pẹ̀lẹ́.
Thank you, sir.
Ah babe.
Kí ni lóye?
Tó o máa wo tiẹ̀. Yes, sir. Yeah. Okay.
Congratulations to us.
Eh? Oh my God! How many months? Wow! Wow! Yeah! Wàláì mo ń troubleshoot. Mo mọ̀ pé mo ṣe ń dábòlẹ̀ lẹ́nu ìjọ́ mẹ́ta yìí. Ó máa mú nǹkan kan jáde. Oh my God! Wá wá. Mi ò wo iṣẹ́ ìjọba kó dúró. Jẹ́ ìṣiṣẹ́ ilé. Má bọ̀ má bọ̀. Jẹ́ kí kọ́kọ́
Ọdún ọdún bí yóò sí ọdún. Bàjá ń gbó, bàjá bá ń gbó, àmójú ọlọ́wọ́. Ìgbésẹ̀ ìgbésẹ̀ lẹ̀ dágbé tá fẹsẹ̀ kọ́. Ọ̀rọ̀ lọ́kàn láyà ó gbọ̀ngbọ̀n o. Ọjà òkùnkùn ní àdágbé àdáfà o.
Yaga! I love you.
For me?
Yeah.
Oh my God!
Yeah.
Wow.
Yeah, go and test it.
This is for me. I didn't know.
Baby,
Hi, darling. This is a big surprise. Thank you.
Ah, babe.
Ìwọ ọmọkùnrin yìí. Ẹ káàsán, ṣé wàá pa? Ẹ wọ, ẹ má bínú jàre, ẹ má bínú pẹ̀lú mi. Ó ṣe ọkọ mi.
Mi ṣì wà ń bì.
Bọ̀ kí ló tó lè wá mẹkáníìkì mi lára òǹdílé láti gbé kínní mọ́tò yìí? Wọ́n ṣe fi jẹ́ pé ibi tó jìn ló ń gbé mọ́tò wa.
Babe, àgọ́ kì í ṣe mechanic lásán. Ó ti di ẹbí. Bọ̀bọ́ yìí máa ń ṣe òótọ́ pẹ̀lú mi. And again, the best thing ní ayé ni pé tó bá ń lo mọ́tò, kó maintain mechanic. Wọ́n lè ṣe nǹkan míì lánàá, àwọn ọlọ́mọ nǹkan tó fi síbẹ̀. Tí nǹkan bá ṣe mọ́tò, wọ́n mọ ibi tó máa lọ straight.
And this guy is just, he's honest. And tí bá dẹ̀ tún rí pé nǹkan mi bá wo.
O ṣọ́ pé kò sí nǹkan mi níbẹ̀.
Babe.
Ṣé òun nìkan ló mú mọ́tò ṣe ni?
Ìyẹn kọ́, this guy ó máa ń bá mi ṣẹ̀fẹ̀ tí má ti wà lonely, ọmọ pé mi lọ́rẹ̀ẹ́ púpọ̀.
Mo ti gbẹ́ o. Kò sí wàhálà, jẹ́ sáré máa lọ.
All right.
Má pẹ́ o. I love you.
All right then. Ah, ah.
Ah, Mr. Àgọ́, ẹ jọ̀ọ́. Nǹkan kan yọ níbi iwájú, ẹ bá mi wò ó, ẹ jọ̀ọ́.
Kí ni ẹ? Ṣé kí wọ́n?
Ẹ bí plate number yẹn ni kíní kan yọ ń bẹ̀.
Gbé fuel pump.
Okay. Kí ló ṣẹlẹ̀?
Ẹ bí plate number yẹn ni mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Okay.
Ẹ bá mi
Number.
Máa pè é tẹ́tí pọ̀, máa explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Okay.
Ṣé nọ́mbà yẹn náà máa ṣe ṣe. Babe, bye.
All right.
See you soon.
Má sáré o.
Okay, I won't.
Nísìnyí, ẹ lọ start.
Hello. Báwo? Àní mi ò lè wálé mọ́. Ẹ à ń travel, à ń lọ sí Abuja straight. Yeah. Mi ì lè parọ́ fún ẹ náà, we are traveling. Eh? Later, later.
Fún mi ní phone, fún mi ní phone, fún mi ní phone. Just bring the phone. Hello? Ah, my dear, how are you? Ṣé dáadáa ni? Wo mo ṣe Bọ́lá tán. Ṣé bí fóònù mi wà lọ́wọ́ ẹ? You have my number. You can always call me. Ṣorí bá ṣe ń dẹ́kọ̀ ni president tún pè pé we have to return to Abuja. Ìyẹn okay, airport là ń lọ sìn. No, he's not lying to you. Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. In case you need anything or you need to find where he is, you just call me. Èmi á bẹ̀ wọ ẹ jáde wá jáde, kò tó bẹ́ẹ̀. All right, thank you, àmín, àmín. That's not a problem. Afọkọ ẹ pé kó bá mi fún ẹ. Okay, I'll be expecting you then anytime. All right, yeah. Bye. Thank you. Yeah.
Thank you. Thank you. Hello, ṣọ́kùnrin ẹ̀ ti balẹ̀ báyìí. Ẹ́ màá bẹ̀rẹ̀ ra nǹkan bọ̀, mo ti gbó dàbọ̀. Ah. Ẹ rẹ̀ mọ̀.
Sure pé máa like restaurant and like.
Yeah, sure.
Mo fẹ́ jẹ Chinese food. Seafood.
Buffet, buffet.
Yes.
Àwọn adalẹ́ síbẹ̀ ni.
Honestly, my in fact, máa jẹ oúnjẹ yẹn o.
Oh, Sorry there, sorry.
Ó dẹ̀ mọ̀ pé tí bá rí oúnjẹ náà.
Hello, Bọ́sẹ̀. How are you? Okay. Ẹ ṣe commit ẹ sọ́wọ́ àwọn legal. I mean legal drafting department. They will be in a better position to do that. Nǹkan tí senator náà máa sọ náà nìyẹn. Ẹ jẹ́ káwọn legal drafting department kan handle it. All right, all right. Thank you. Thank you so much. They are careful.
Àní kò má gbàgbé pé mi ni mò ń wá ẹ o.
Ta ni Bọ́sẹ̀?
Hello?
Àní ta ni Bọ́sẹ̀ tó ń bá sọ̀rọ̀?
Oh, she's our, okay, wọ́n reshuffle àwọn tí ó ń bá wa ṣiṣẹ́, the clerk of the house. So our legislative officer ó bá ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọ́n ti change ẹ̀, so wọ́n wá fún wa ní ẹlòmíì. Lady tó wá fún wa ní tó bá ṣiṣẹ́ gangan ní Bọ́sẹ̀. But there, this lady is brilliant.
Wow.
Brilliant and very, very active. Oh, ẹnu ìgbà tó ti dọ́dọ̀ wa yìí, tó bá mọ iye bills tó ti kọ, tí senator ti propose lórí floor house. Tó bá ṣe rò báyìí, tó bá gbé wá sọ́dọ̀ mi, tá bá jọ sáré brainstorm, tá a jẹ owó ẹ̀, tá a bá fi kọ́ báyìí, tá a bá fi kọ́ preliminary report báyìí, tá a bá gbé sí table senator báyìí, ṣáà senator máa ní, "Wow, she's always happy. The lady is a round hole in a round, is a round peg in a round hole."
So ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ gangan lọ́fíìsì ní báyìí.
Téèyàn ti ṣiṣẹ́ àníyàn ti ṣiṣẹ́ láti bí ọ̀sẹ̀ mélòó.
Ìwọ, ó ti ń commend ẹ ní àwọn. Mo mọ̀ pé ó ní láti ṣiṣẹ́ fún mi, so ó ti ṣiṣẹ́ fún kó tó máa commend ẹ yìí.
Ó ń ṣe àmọ́ ara wa gan. No, no, no.
That's good. Babe, ṣé àní pẹ́ dé restaurant náà?
We're very close by. Ó máa ó mọ̀ pé bẹ́ẹ̀ ni, ó ti máa kọjá láì dáadáa, ó mọ̀ pé bẹ́ẹ̀ ni. Such a lovely place.
Wow. Mi ò ní wait láti jẹun bẹ́ẹ̀. Hello? Mọ́jú ẹ̀ náà yìí ni kò yé padà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tètè jí dé as early as 6 a.m. Please, 6 a.m. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ o, it's a secret. Ẹ má yẹ kí anybody mọ̀ o. Please. All right, thank you. Mama expect it. Thank you so much. Thanks. Yeah, bye.
Bọ́jà bá ń gbó àmójú olówó. Ìgbésẹ̀ ìgbésẹ̀ lẹ̀ dágbé tá fẹsẹ̀ kọ́.
Kò kí ń ṣe pé bóyá bó ṣe ń gba ìpè ló ń bí mi nù. I am not really interested in that. Ṣé nǹkan tó máa ń ṣe ojú wípé àwọn ìpè kan ó kàn máa mọ̀ọ́mọ̀ á dẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ mi, á wá lọ sọ̀kan ibi tó jẹ́ pé mi ní ti gbọ́ nǹkan tó ń sọ. Ìgbà míì tí call bá wọlé, ńṣe ni ìyàwó mi máa dún bí ẹni tó ń gún lábẹ́rẹ́. Ok, yes, kí ni gbogbo one sentence word tóbìnrin bá ti ń ṣa ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó fi ń fèsì, trust me, ó ti ń yàlè. That lady is cheating. And at the end of the day, mo kí ni gbogbo eléyìí, mo tún confront ìyàwó mi, wọ́n ní àwọn wo ló ń bá sọ̀rọ̀, let me see your phone. Kò dá mi lóhùn, ó ní privacy òun ni. Ó ti wò pé I can't beat her, I can't, I'm not a violent husband. Kí ni dẹ́ ó dẹ̀ ti ń affect èmi, because tóbi bá ti ń ṣe bẹ́yẹn, tó bá dé stage kan, ara yẹn ò ní gbà mọ́. Mo tí bá dẹ̀ ní kí n pariwo sí tàbí kí n lọ fẹjọ́ ẹ̀sùn àwọn tí mo mọ̀ mọ́, the next thing they will say is, oh, mo lọ́rùn ọwọ́, you are only being jealous, ìgbónára. So I don't know, ọ̀rẹ́ mi, tell me how mo fẹ́, ibo ni mo fẹ́ bá ilé ìjà.
Pẹ̀lú mi, you see, jẹ́ kí mi bẹ́ẹ̀ sọ tọrọ.
Okay.
And inú mi dẹ̀ dùn tó sọ pé kò ń ṣẹlẹ̀ kínní, kò ń ṣẹlẹ̀ kejì, bẹ́ẹ̀ ni kò sí ń ṣẹlẹ̀ kẹta. You see, nǹkan tó máa ṣe ń sìn kò le rárá. Ó máa pe ìyàwó ẹ̀, ó máa pe jókòó ni. Ẹgbẹ̀jọ máa sọ gẹ́gẹ́ bí lọ́kọláya kẹ́sì yanjú ẹ̀. I mean, o kò lè dájọ́ based on assumptions. You can't give your verdict based on assumptions.
There you go. I see, èmi tèmi mọ̀ pé, mo mọ̀ pé nǹkan tẹ́ni everybody máa sọ nìyẹn. Kò sí bí èèyàn ṣe fẹ́ sọ tí ò bá ti ní evidence, ẹ máa ní assumptions ni. How can you call these assumptions? Ìyàwó mi fẹ́ gba ìpè, ó ń rìn miles away, á máa gbin, á máa ṣe pín ẹ bí ẹ tó gún lábẹ́rẹ́, assumption nìyẹn.
Pẹ̀lú mi, ní sùúrù náà, ní sùúrù. You see, this is your marriage and you need to protect it. O lè jẹ́ kí third party wá wá sáàrin yín. Ó máa pè ẹjọ́ máa sọ, ó dẹ̀ máa sọ nǹkan tó ń dùn ẹ́.
Ó ti ń yà ní ẹ ń pè ní assumption. Ṣó ní sí ọmọ kan tó ṣẹlẹ̀ já máa lọ mu drink, assumption náà ni èmi mọ̀ nǹkan tí máa ṣe. Ah, ah. Èèyàn yàn lè ó pè.
Ẹ̀yin ló kọ́ láyà ẹ̀sùn mọ́ bí, ẹ̀yin ló kọ́ láyà kẹwàá kọ̀ọ̀kan. Èpò kírun ní bójú omi jẹ́, ẹ jẹ́ ká kíyèsí ó gbọ̀ngbọ̀n.
Hello. Gba ìpè yẹn bí. Gba ìpè yẹn bí.
Mo fẹ́ sáré.
Gba ìpè yẹn bí.
Nǹkan tí mo fẹ́ sọ yẹn wà important ni now. You don't even know the person tí mo fẹ́ lọ bá sọ̀rọ̀.
I'm not joking. Pick the call now, kó tó end.
What is the problem? Oh, mi èèyàn tó ń pè mí now. Okay. Hello. Tá a ṣe wà. Bẹ́ẹ̀ ni, bó ṣe ìwà náà nìyẹn. Ẹ máa send ẹ sí. Ṣé ti gbọ́? All right. Yeah, I take care. Bímbọ́, kí lè tó máa ń ṣe báyìí lọ? Ọmọ èèyàn tó ń pè mí náà. Ọmọ bóyá nǹkan tó wà confidential lẹ́ni ẹ fẹ́ bá mi sọ tó fẹ́ kí eré tí kẹta gbọ́. Ah, at least wàá fẹ́ràn balẹ̀ wàá wo it's not a must kó mi èèyàn tí mo ń bá sọ̀rọ̀.
Òṣèbọ́lá tán. Jọ, kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta? What is it about all these calls? Wàá fẹ́ gbà pé wàá máa kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. And all these gestures, I'm not understanding. Ó ti ń ní èmi lára o. I'm having it up to here. Ó ti ń ní mí ní ara. Please, I am beginning to feel uncomfortable. I'm not finding it funny again. Ó ti ń ní mí lára.
Baby, calm down. Téèyàn bá ń bá èèyàn ṣe, èèyàn máa ń fún ní benefit of the doubt ni. I'm your wife, I'm not your girlfriend. Then you should trust me.
Okay. Ó ṣáà ti ń ní èmi lára. Ara ti ń ní mí. Ẹ ṣọ́ṣe.
Gbà mí kò kí yé mi. You have to calm down.
Jẹ́ kí n wọ ẹni tó ń bá sọ̀rọ̀. Can I have your phone? Bring your phone.
Torí kí ni? I can't o. Jọ̀ọ́ má bínú.
O lè fẹ́ mi fóònù.
Wò mí, ó tún fẹ́ fàyè ní mi lára, I cannot. Ah, babe, calm down now. Mo ti sọ fún ẹ.
Ṣé nǹkan mi wà nù call yẹn?
I don't even know what to tell you. Like, I'm done.
Ah, kò yẹ kó wá dogun.
Ah! I can't. Fóònù ìyàwó tèmi. Ṣé ìdí ilé làwọn ṣe for better for worse?
Ìfẹ́ dùn, ìfẹ́ dùn, ọdún, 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 ọdún bí o sí ọdún. Bàjá ń gbó, bàjá bá ń gbó, àmọ̀jù ọlọ́wọ́. Ìgbésẹ̀ ìgbésẹ̀ lẹ̀ dágbé tá fẹsẹ̀ kọ. Ọ̀rọ̀ lọ́kàn láyà ó gbọ̀ngbọ̀n ọ̀gbọ̀n. Ní àdágbé àdáfà o. Ta ló mọ ìgbẹ̀yìn kó wá wé? Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ. Ìfẹ́ tó ti lóyin ládùn yìí ó mà ga ó ga ó. Wọ́n ìfẹ́ ríra wọn. Ah, ohun tó ń fọ́ni lómi kò yẹ kó pa ní lórí ọ. Lọ́wẹ́lọ́wẹ́ mò ń sọ̀rọ̀ mi ọ, ọlọ́gbọ́n ní ó gbọ́ o. Oh, my God, oh God. Ìfẹ́ dùn, ọdún, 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 ọdún bí o sí ọdún. Bàjá ń gbó, bàjá bá ń gbó, àmọ̀jù ọlọ́wọ́. Ìgbésẹ̀, ìgbésẹ̀ lẹ̀ dágbé.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, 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 hooray!
It's fine, it's fine, you understand.
Thank you, thank you, ma.
Ìgbà wo lọ dé ìdẹ̀lẹ́kùn wáyé?
Jẹ́ kí n lọ change kí wá darapọ̀ mọ́ yín.
Okay, no problem, no problem. No problem, dákẹ́ mọ́mí bóyá kẹ́. Orí tó ń sunkún bí oní kíní. Congratulations.
Hello. Hello, ṣùpọ̀ mi ni. Ẹ mi ì ṣe mọ́.
As in, ìyàwó mi ò ṣe mí, mi ò ṣe mọ́, kọ́ máa wà mọ́, kọ́ abort. Àní kọ́ má ṣe mọ́, kọ́ má wà mọ́. Àní mi ò ṣe mọ́.
Ah, pẹ̀lú kí ló ṣe? Àwọn olùkọ́ sọ pé kọ́ má wà mọ́, ò ṣe mọ́. Bá mi sọ̀rọ̀.
Ṣe ilẹ̀ bí mi?
Ẹ̀mí mo bí ẹ̀.
Ṣé tí má ṣe àṣìṣe, ṣe máa dúró tì mí?
Ah, tí n bá rí àṣìṣe tó bá ṣe, tí mo rí pé kò wù ẹ́ lẹ́mìí láti ṣe mistake ni, máa foríjì ẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí nítorí pé kó tó ṣẹlẹ̀ sálẹ̀ yín ẹ àwọn ṣàlàyé fún yín jẹ́.
Yes, please. Come in.
Good morning.
Good morning.
Orúkọ mi ni Gbénga Ọláyíwọlá from High Court Ìkẹjà.
Okay.
Ẹ jọ̀ọ́, mo béèrè Mrs. Mosibola tán Badmus.
Èmi ni.
From High Court Ìkẹjà.
Yeah. Fancy.
Excuse me, sorry. The notice is from High Court Ikeja.
Yes.
I am Senator Aderemilekun. Can I see it, please?
Ẹ no ma, ẹ má bínú ma, mo mọ̀ yín dáadáa, but ẹni tí wọ́n rán mi sí gangan látọ̀dọ̀ adájọ́ àgbà ò ní Madam Badmus, ẹ má bínú ma.
Okay, let her have it.
So, bá mi sign sí i.
I can't sign it. Just hold on, please.
So,
Can I see?
Yes, please.
Ah. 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 Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ah.
Pẹ̀lú mi.
Ṣé pẹ̀lú mi ló ṣe gbogbo irú eléyìí tán tó báyìí?
Kí n ṣe tó lẹ̀ ló ṣe ń ké.
Ọ̀gá mi pè mí. Ọ̀gá mi pè mí, jẹ́ kí n kọ́ lọ bá wọn ṣàlàyé fún yín. Àmì máa ṣàlàyé fún
Pẹ̀lú mi, ọ̀rẹ́ ò fẹ́ yé mi o. Ó ṣe ń ṣe bí bébí ní báyìí. Ẹ kí ló dé?
Kí ló ṣe?
Ah!
Kí ló ṣe?
Pẹ̀lú mi. Pẹ̀lú mi.
Pẹ̀lú mi.
Kí ló ṣẹlẹ̀?
What is going on?
What happened?
Kí ló ṣẹlẹ̀?
Mommy. What? Mommy. Ẹ gbà mà. Ẹ wo àrà tọmọ yín. Ẹ wò tán. Ẹ wo àrà tọmọ yín dá.
Jesus Christ.
Nǹkan tí mo gbìyànjú àti sọ fún yín lókè.
Pẹ̀lú mi.
O fẹ́ kọ ìyàwó ẹ̀ sílẹ̀.
Kọ́ lẹ́gbẹ̀ẹ́ mi kó wá kúrò.
Pẹ̀lú mi, but why?
Me, it was just all
You can't do this.
Wọ́n fọkàn lé balẹ̀ o.
Please bá mi sign letter yẹn, mo retí mo tún lọ.
Àwọn wo ló ń sáyìn? Gbọ́ lọ́wọ́ mi gbé bébí ọjà rẹ, kò sẹ́ni tó fẹ́ sáyìn bí.
Ẹ mọ́mì, ó máa need láti sign letter yẹn. Ẹ ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí náà, I am a representative of the Federal Republic of Nigeria. I'm a senator. So nǹkan ò lè wá láti high court bẹ́ẹ̀ ká wá ní pé kó padà bẹ́ẹ̀ yẹn. Kó má jẹ́ mi gan, kó jẹ́ anybody. It has to be signed. Ẹ má worry, a máa appeal. Ẹ má worry, gbogbo eléyìí ò ṣe problem.
Ṣé bọ́n ní tó bá rán ni níṣẹ́ irú èèyàn fi tọmọ jẹ? Ṣé bí yóò bá lè
Bí ìtadájọ́ kọ́, bí ìtadájọ́ kọ́, ó ti wá aṣojú mi, a gbúdọ̀ ṣe bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ kó sign ẹ̀, kó òun mú copy títí ẹ̀ lọ pé òun ti deliver. Ilé ò dàrú. Ẹ ṣé bẹ́ẹ̀ mi lèmi sọ̀rọ̀ fún yín, mọ́mi, a ní ilé ò dàrú. Ẹ mú fún wọn, ilé ò dàrú. Ilé ò dàrú.
Ẹ bá mi sign ma.
Tó ṣe báyìí. Just sign it and give it back to me. Calm down, calm down, calm down. But pẹ̀lú mi.
Etí èkó tó mo bá tiẹ̀ wà kó má máa fọ ọkọ ìyá ẹ̀.
Ah, nǹkan tó lè di wàhálà.
Thank you.
Pẹ̀lú mi.
Ẹ gbà copy mi lélẹ̀.
Mọ́mí, ẹ̀ mọ ohun tó máa ṣẹlẹ̀. Ṣé rí gbogbo àwọn olóúnjẹ ta pè, gbogbo àwọn vendors ẹ̀ máa kọ́kọ́ ní kan padà sẹ́yìn.
Wọ́n tiẹ̀ máa lọ
Sórí yìí tó ṣe yìí pẹ̀lú mi, I don't want to know how you want to do it. Bó ṣe máa bẹ ìyàwó ẹ, ọmọ ọlọ́mọ, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀, tó ń pe igbá, tó ń pàwé, tó ń pe gbogbo àwọn ènìyàn yìí, nìwọ rò pé bóyá ọkùnrin ló ń bá sọ̀rọ̀. Ah, ó ń bá mi ṣiṣẹ́. We work, we are together like 24/7. Ó dé ìyàwó ẹ̀ dẹ̀ nírú nǹkan báyìí, ó dẹ̀ fi pé something is going on within your family. Ó dẹ̀ bá mi sọ. Also, you were cooking all of this behind me, and on a day like this, o serve ìyàwó ẹ ní this kind of letter. Wà wá wà lórí ìkúnlẹ̀. Bẹ́ẹ̀ ni tẹ́yọ̀ bá wà lórí ìkúnlẹ̀ tó fẹ́ jagun àdúrà, wà wá wà lórí ìkúnlẹ̀, wà wá bẹ̀rẹ̀ sí ní bẹ ọmọdé yìí. Until ìgbà tó bá tó dáríjì ẹ, then I will know what to do.
Ìyá mi, àdàfo
I will know what to do.
Ṣé ẹ tiẹ̀
Kí ló dé káwọn máa gbára wọn gbọ́?
Ṣé orí ọkọ mi, fọkàn rẹ balẹ̀ o. Mi ò ní fẹ́ kó bínú jù. Ìwé mímọ́ náà sọ. Ó ní kéèyàn bínú, kéèyàn má ṣe jẹ́ kí òun kó wọ̀ bá ìbínú nínú èèyàn. Ó ń láti bẹ̀ẹ́. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣàforíjì fún, Èmi náà ṣetán láti ṣàforíjì. Àmọ́ tó o bá ti foríjì, máa kọ pẹ̀lú mi lọ́mọ láyé àti lọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ.
Everybody please, we can go now. Thank you very much.
Ẹ jẹ́ pé ẹ wọ ẹsẹ̀ tẹ́gbẹ́ wá yìí ò dá sí tèmi. Ẹsẹ̀ tẹ́gbẹ́ wá yìí ò dá gbé gift. Ẹgbẹ́ ẹ ṣáà bá mi lọ ẹgbẹ́ kéèkì náà ṣe bẹ́ẹ̀ dé wọ́n.
Èpo ní bójú omi jẹ́, ẹ jẹ́ ká kíyèsí tó gbọ̀ngbọ̀n o. A kò yẹ kó wá dógún. A fi ìfẹ́ bẹ̀rẹ̀ o, kò yẹ kó wá dógún. Ó mà ṣe o. Ìfẹ́ dùn, ìfẹ́ dùn.
Mo sọ fún yín lọ́jọ́ sí pé ṣé ẹ ní àrídájú wípé ẹ rí pé ìyàwó yín yan àlè? Ẹ sọ fún mi pé kí n má worry, ẹ̀yin ṣàfẹ́ jẹ́ ẹ fẹ́ ṣẹjọ́ ṣáá. Ṣẹ̀dẹ̀ tí wàá rí sí pé ó yẹ kẹ́ máa gbọ́rọ̀ sára lọ́ọ̀yà lẹ́nu tá a bá ń fún yín nímọ̀ràn.
Lawyer, mo appreciate yín gan. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ṣe ìrànlọ́wọ́ yìí fún mi. Báwo la ṣe lè stop case? As in, I still love my wife. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ṣe níṣe tó pé máa rí ẹ̀rí báyìí pé tó máa rí ẹ̀rí tó dájú pé kò sí divorce case mọ́.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ẹ jọ̀ọ́. Hello. Is it better?
I'm okay.
Ẹ̀yìn ìgbà tó lè ti dáríjì mí sí, ó ṣe jẹ́ ká pèsè nígbà pé lè sọ fún wa pé a ti settle. Ó ti wà jọ àti bóyá mọ́mí àti any other person.
Okay.
Jẹ́ ká lo nọ́mbà tí nǹkan lè mọ̀ pé a ti di tọ́ náà padà. Ṣùgbọ́n wọ́n pè wọ́n. Wọ́n ti rán.
Hello, ma. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé a ti settle ọ̀rọ̀ yẹn, ma. Yeah, everything is settled. Mi ò bínú sí mọ́, gbogbo ẹ̀ ti wà calm báyìí. Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni, mo ti forgive ẹ, ma. Bẹ́ẹ̀ ni, thank you, ma. Mo dẹ̀ tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé gbogbo bá ṣe plan ẹ̀ owó gbogbo àwọn tẹ̀tún gbà mí pè náà, ẹ ṣé gan ni o. God bless you, ma. God bless you, ma. Màá tún pè yín padà. Yes, ma. Yes, ma.
Ṣé kí n bẹ gẹ́ẹ̀tì nǹkan tó máa mú? Chilled water àbí? Bọ́bá.
Eh? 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 Pẹ̀lúmi! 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 Pẹ̀lúmi, o ti pa mí sáyé! O ti pa mí sáyé o! Pẹ̀lúmi! O ti pa mí sáyé! Pẹ̀lúmi, you need picture! Eh? Text message yìí pé ẹ fẹ́ wá ríra, ẹ fẹ́ lọ ríra, ẹ fẹ́ lọ ríra ní hotel. Pẹ̀lúmi! Pẹ̀lúmi, lọ sàtọ̀! See! Ah!
Ṣèbí mò ń bẹ́ẹ̀ ni, kí ló tó dájú báyìí? Níbo ló wá ló fẹ́ máa lọ, fẹ́ fi mí lẹ̀ lọ?
You know what? You're not just a reckless husband. You're also a cheating one for that matter. And you have the guts, the audacity láti máa bí mí lérè pé níbo ni mo ń lọ. Ká ní pé kò ṣe pé mo ro tọlọ́run mọ́ ẹ lára àti tọmọ yìí. Bó ṣe dákùn yẹn, màá fi ẹ́ sílẹ̀ bẹ̀, wàá kú dànù dànù, wàá gbọ̀run lọ. Bẹ́ẹ̀ ni ò ní ní ẹni tó fi bá mi sọ̀rọ̀ sí i. You?
I said I am sorry.
Now get out of my way.
Kí ló dé tó ń ṣe báyìí? Ikú tó bá fi mí lẹ̀, òun mo fẹ́ dá wàhálà lẹ̀ sí life. If you leave, you want to ruin my life. Ọmọ, I have a lot of people to.
I said you can't go. What's wrong with you? What's wrong with you? Go. Where you guys say? Go. Go what? I'm not leaving this house.
You want to kill me? You want to kill me?
Lóko láyà ẹ̀sùn mọ́ bí ẹ̀yin lóko láyà kẹwàá kọ́gbọ́n èpo kírun ní bójú omi jẹ́ ẹ jẹ́ ká kíyèsí.
Bàbá ẹ̀ ti wà mọ́lé látànà láì bójú wẹ̀yìn.
Kò yẹ kó wá dógún.
Bàbá ò bójú wẹ̀yìn wò wá.
Ká fi ìfẹ́ bẹ̀rẹ̀ kò yẹ kó wá dógún. Ó mà ṣe ọ́.
Me too, I don't know what is happening to my life. What are we going to do?
Mom, dem call the police now.
Kò sí fóònù lọ́wọ́ mi. I don't have any phone. Bàbá ẹ̀ ti mú fóònù mi lọ.
Dem call someone else.
Did you hear what I just said? Bàbá ẹ̀ ti gba fóònù lọ́wọ́ mi kò sí mo ìfẹ́ pẹ́ anybody. We are helpless. Yóò jẹ mí o. Yóò jẹ mí o. Somebody help me! Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ṣé èèyàn kankan kọjá lọ tó ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ẹni bá ń pọ̀. Ẹ jọ̀ọ́, ẹni bá ń kọjá lọ. Ẹ jọ̀ọ́. Ṣé ń gbọ́ mi ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, wọ́n tí èmi pẹ̀lú ọmọ mọ́lẹ̀, ọkọ mi ló tì mí mọ́lẹ̀ o. Pẹ̀lú ọmọ lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín báyìí sí?
Ẹ ṣàánú mi torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Èmi pẹ̀lú ọmọ lọ́kọ tì mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, bóyá kí n pe nọ́mbà yìí fún yín. Tẹ́ bá ní fóònù lọ́wọ́, kí bá mi pè. Ẹ bá mi pe nọ́mbà yẹn, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ n pe nọ́mbà yẹn fún yín.
Ok, mo ń gbọ́ yẹn, máa pe nọ́mbà yẹn. Ó ètò.
Sorry, ọkọ.
Sorry. Ó ga o. Mi believe kankan pẹ̀lú mi lè ṣe nǹkan tó ń ṣe fún ẹ. Kò dé má wo òun kò ní kí n fún yín space ni torí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ birthday. Pé ẹ lè farabalẹ̀ settle everything. Kó tí mi ò ṣe pé nìyẹn. I never knew all this was going on. Mi ò believe kankan pẹ̀lú mi lè ṣe nǹkan tó ń ṣe. Despite pé àwọn náà jẹ̀bi, wọ́n tún wá ṣe gbogbo nǹkan tó ń ṣe fún ẹ yìí. Ẹ́ wọ́n ti ẹ̀ mọ́lẹ̀ for days. This is serious. Nǹkan tó ń ṣe dùn mí, mi expect mo lè ṣe irú ẹ̀. A máa press charges ni o. A máa press charges ni.
Charges?
Yes.
Charges, you say?
A máa press charges.
Ẹni tó yẹ pé PA senator ni, alágbára ni wọ́n. Wo ẹ̀mí èmi àti ọmọ mi ló jà jù. I'm not ready for all that. Ṣé gbogbo ètò ọ̀sán secondary ni? You know what? Tó bá kókó tí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Because nọ́mbà àti tiẹ̀ àti tiẹ̀ tí mo tún mọ̀ òun nìkan ni. Mi ò mọ nọ́mbà ẹlòmíì lórí. Bó ṣe ti wá mọ́lẹ̀ àmọ̀gbà tó máa dé bá ṣe máa wà nulẹ̀ bẹ́ẹ̀ náà nìyẹn. Tó bá dé mi ìmọ̀ tó tún lè pa because he's already depressed.
I can imagine.
See, I just need to cool my head. That's all I want.
Ilé nílé ẹ̀, kò sí nǹkan tó máa ṣe ń bí kò fọkàn alẹ́ balẹ̀.
Mo ṣe bọ́lá tán.
Daddy.
Orí ọ̀rọ̀ mi náà ni mo ṣe dúró sí. Níjọ́ tó ṣe ohun tó ṣe, abẹ́ abá abẹ́ abẹ́ gbogbo wa la bẹ́ òun náà bẹ́ẹ̀. So what else, my dear?
Daddy, eh? Lọ.
Èmi náà bẹ́ẹ̀ mo gbọ́rọ̀ sí i lẹ́nu. Mo ní mo let go of everything. Bẹ́ẹ̀ ṣe lọ tán báyìí ni mo rí message lórí fóònù Pẹ̀lú mi. Ṣé lè believe wípé no picture obìnrin tó send sí Pẹ̀lú mi, mo rí lọ́wọ́ ẹ̀, daddy? I saw it. Bẹ́ẹ̀ ni, daddy, wọ́n ti jọ plan pé àwọn máa jọ pàdé ní hotel. Daddy, Pẹ̀lú mi fẹ́ lómi.
Tó Pẹ̀lú mi, ó ń plan láti lọ ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin míì níjọ́ birthday tiẹ̀.
Daddy, get me wrong.
Òun kankan náà la jọ ń sọ, that is.
Àná fẹ́ fóbìnrin mi lèmi, daddy.
Ó fẹ́ fẹ́ lé ẹ. Síbẹ̀síbẹ̀ kankan náà la jọ ń sọ.
Ó ti sú mi, ọ̀dà àjọ, ó ti sú mi.
Máa jẹ́ kó sú ẹ. Jọgbọ́, máa kó sú ẹ. Àtúnbàwí náà ni. Ẹ àtúnbàwí náà ni. Nítorí wípé kò sí ta fẹ́ ṣe lẹ́yìn ká work towards ìrẹ́pọ̀ láàrin ọkọ àtaya. Ẹ ṣó ń gbọ́ mi, ẹ mo ṣe bọ́lá tán. Ní tí mo fẹ́ kó mọ̀ báyìí.
Ìyà ti jẹ mí, daddy, ìyà jẹ mí o, ìyà jẹ mí o.
Ìyà jẹ sórí gbọ́ mi gbọ́ sórí listen. Ah, mo mọ̀ wá ara alẹ́ mi kì í ṣe ebú. There is no problem in life without a solution. Ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni ń gbé. You understand? Ibẹ̀ ló ń láti wà. A máa ṣàtúnṣe ni, a máa fún ní necessary correction ni. Ohun tí ò yé, a máa láàyè ni. Is that clear?
Daddy, pẹ̀lú mi ọmọ, ó ti sú mi. Mi ò lè padà síbẹ̀, ó ti sú mi.
Báyìí kò sọ. Mo ti sọ fún ẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin ìwọ àtọkọ ẹ bí irú eléyìí, ọ̀dọ̀ àwọn ẹbí ọkọ ẹ ló máa lọ, àwọn ló máa fẹjọ́ sùn, àwọn ni the appropriate person láti kọ́kọ́ listen kọ́ dẹ̀ dá sí. Ó dẹ̀ mọ̀ pé wọ́n á ṣe ètò dà.
Daddy, kò sí báwọn ní bóyá sọ pé àwọn nífẹ̀ẹ́ mi tó, wọn ò lè nífẹ̀ẹ́ mi tó yín o. Bẹ́ẹ̀ ni, ojú mẹ́wàá kò jójú ẹni o.
Bẹ́ẹ̀ni.
Kò jójú ẹni o.
Nǹkan burúkú mi ní lajú mi lẹ́kì nǹkan burúkú ṣe ẹ́.
Ìwọ.
The truth is, ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni ń gbé.
Pẹ̀lú mi, Pẹ̀lú mi, wọ́n bọ́ sí bọ́ sí bọ́ sí. Jọ, kí ló kọlù ẹ náà? Ṣó ń ṣí ẹni àbí wọ́n ló ń ṣèyàn?
Kí ló ṣẹlẹ̀ mọ́ mi?
Mo bí ẹ léèrè, èmi ò ṣalábọ̀ sí ìyá ọkọ. Ṣó ti yẹ ẹ sìn ọmọ ọlọ́mọ? Jọ, kí ló ṣe fún ẹ? Ọmọ yìí ò ṣẹ̀ ẹ́, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú mi. Ṣó mọ̀ pé wọ́n ló ṣe ọmọ yìí? Ṣó mọ̀ pé wọ́n ló ṣe ọmọ yìí? Má jẹ́ kí ẹlẹ́dàá ọmọ ìpọ́n jẹ́ kó jẹ́ yà. Èmi ò nítorí pé mi mọ bí ẹ kí n wá fi gbá kan bọ̀ kan nínú. Ọlọ́run ò ní jẹ́. Kí ló dé? Kí ló ń gbé tó ń gbin? Pẹ̀lú mi, ògbésù mi ni. Mo bí ẹ léèrè.
Mọ́mì, ẹ jẹ́ ká agree pé mo ṣẹ̀. Mo ti bí ọmọ yìí náà. Mo ti bẹ̀, mo bẹ̀ ní kọ̀kọ̀, mo bẹ̀ ní bàbá. Agídí náà ló ṣe pé òun máa lọ.
Lẹ́nu sọ́hùn-ún, ṣé ń gbà tó bẹ̀ ọ́ kí lọ́rùn mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí nínà?
Ẹ ìgbà tó ló fẹ́ máa lọ́kọ́.
Ni wọ́n ṣe wá nà.
Mo ń tọ́ láti hold it down. Mi ò
Ẹjọ́ ẹ̀kọ́.
Mi ò ní tẹ́sán àti.
Ẹ ò ní tẹ̀sán àti nà. Wọ́n ṣé ọmọ pé nǹkan tó ń ṣe yìí, ó yẹ kí àwọn ìjọba kan gbé ẹni. Ṣé nígbà tí bàbá ọmọ yìí máa fún wa lọ́mọ, ṣé ó sọ fún ẹ pé kó máa fìyà jẹ ọmọ òun? Ṣé tí bàbá ẹ bá gbọ́ pé òkì lọ́rùn mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí nà bí bẹ̀m̀bẹ̀? Ṣé wọn ò ní bá tiẹ̀ jẹ́? Mo bèrè lọ́wọ́ ẹ. Pẹ̀lú mi, má jẹ́ ṣépè fún ẹ. Torí pàtí bàbá ẹ wà láyé, tí bàbá ẹ fi jáde láyé, kò fọwọ́ kàn mí rí, kò nà mí rí. Gbogbo tí wọ́n lè máa ṣe ọkọ obìnrin láyé yìí, ó láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Kí ló dé mo ni wọ́n fi sùúrù tiẹ̀ sí? Mo bí ẹ léèrè.
So ọ̀dọ̀ yín lè tiẹ̀ ló wá, tẹ́mi ń wá káàkiri. So ọ̀dọ̀ yín ló wá.
Ọ̀dọ̀ mi kò, kí ló fẹ́ ṣe? Nígbà tó ti dárú gbọ̀n fúnfun yìí, mo ti mọ̀ pé ó ń ṣọmọ gidi mọ́.
Mọ́mí, ẹ̀yin kọ́ lẹ fẹ́, èmi ni mo fẹ́. Ọ̀dọ̀ mi ló yẹ kó máa gbé.
Èmi dẹ̀ ni mo tẹ̀lé lọ tọrọ ẹ̀.
Mọ́mí.
Èmi ni mo tẹ̀lé ẹ.
Ọ̀dọ̀ yín tó wà yẹn máa kúrò bẹ́ẹ̀.
Ọ̀ bí ẹ wọ́n mi.
Oh. Details tẹ̀ máa need really ló wà nínú petition yẹn, but you might need this as well.
Ẹ bàbá, ẹ mo ní ṣe ni pé petition tẹ kọ sọ́dọ̀ ọ̀gá yẹn, approval ẹ̀, ó máa jáde lẹ́nu.
Oh, good.
Yeah, and okay, orúkọ ọ̀gá yẹn lélẹ̀, Fadéyẹra Kòkómọ́.
Yeah, ẹni tó wà lọ́dọ̀ ẹ̀.
Address ẹ̀ ní 21 Adeolu Street. Okay.
Bẹ́ẹ̀ tóbi báyìí. Ó tóbi dáwà tí ó tóbi.
Bàbá, ẹ bá rí once tẹ bá ti approve petition yẹn, I'm a heart.
Yes.
Ẹ ti gbọ́.
Máa credit ẹ̀.
All right, boss.
Bá mi kí ọ̀gá.
All right, kò sí wàhálà.
Jọ̀wọ́ bá mi, ó yẹ bá mi ṣe dáadáa o.
Ẹ máa ọ̀rẹ́ trust boy yìí.
All right.
Ọlọ́pàá ni wá láti police command.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, a ní àṣẹ láti wá wo ilé yín. Wọ́n fi ẹ̀sùn kan kàn yín pé ẹ jí àwọn kan pamọ́, ìyá àtọmọ. So tó yẹ láṣẹ wá bí láti wá.
Ẹ kí n ráṣẹ náà. Òwe ọ̀gá ọlọ́pàá, kò séèyàn kankan lọ́dọ̀ mi o.
Ẹ yín kọ́ lè máa sọ yẹn fáwa, àwa láti wọlé láti ṣiṣẹ́ tíjọba rán wa.
Ok, ẹ máa bọ̀.
Yeah.
Ẹ máa bọ̀.
Officer, ẹ yà lọ sínú everywhere, kọ́ lọ wọ everywhere. Àdàmà ìlú tẹ̀lé Dubai.
Hello, Mosh, ń bọ̀ ló wà? Ah, má wọlé, má wọlé, má lọ, má lọ, má lọ, má lọ. Ọkọ̀ ìtì ráwọn èèyàn wá o. Má lọ, má lọ, má lọ, má lọ, má wọlé o. Má lọ, má lọ, má lọ, má sọ̀tara mi out tèmi. Má lọ, má lọ, ok? Má lọ, má wọlé jọ torí Ọlọ́run, má lọ.
Gbogbo àlàyé tiẹ̀ kò sí tí ò yé mi o. Nínú gbogbo àlàyé ẹ pátá kò sí tí ò yé mi, àmọ́ mo fẹ́ kí tèmi náà yé ẹ. Ah! Mi ò lè kàn sílẹ̀kùn lé sílẹ̀ kí ìwọ náà tún máa gbé pẹ̀lú mi lẹ́yìn tó ti lọ lé ọkọ, kó wá dálé mọ ṣú sọ́dọ̀ mi. Èmi rèé, mi ò níyàwó. Anytime tí n bá ti ń jí tí mò ń rí ẹ, inú mi máa máa bàjẹ́ ni bígbà tó fẹ́ pa mí láìpẹ́ láìpẹ́ ọjọ́ ni. Nígbà tí n bá wò pọ́ ọmọ tèmi ni ò sí ilé ọkọ ló jẹ́ lémi ló wà yìí. I want you to understand, ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni ń gbé.
I didn't know. Not in this manner that I am sick and tired of what is going on. Kí ló dé? Pẹ̀lú mi àwọn ọmọ mi mọ́ ní bedroom, àwọn ọmọ ní kitchen, àwọn mi bí ìlú bàrà. Kí ló ṣẹlẹ̀? Ṣé bí kò pa mí kẹ́tọ́ mọ̀ ni?
No, kò ní pẹ́ o. Ọlọ́run ní fún ní pípa yẹn ṣe, kò ní pẹ́. Ṣùgbọ́n ìwọ náà understand point tèmi. Ṣùgbọ́n understand point. Tó bá yẹ pé bóyá kẹ́rù wà bí nsìn, ilé kan náà àwọn ẹbí ẹ̀ ló kẹ́rù lọ, kó náà mọ̀ pé bẹ́ẹ̀ ló wà. Ìyẹn da, ìyẹn dùn. Ṣùgbọ́n lọ́dọ̀ mi mo fọmọ fọkọ mi ò jókun ẹlẹ́nìyẹn.
Daddy, pẹ̀lú mi is an animal. Mi ò lè gbé pẹ̀lú ẹ̀ mọ́. I'm not safe. Ah, yìí ni bàbá mi náà ó yẹ kí n safe pẹ̀lú yìí. I can't go by me in Lagos. I can't go out there. Kí mo fẹ́ lọ ṣe?
Ó ń tẹ̀lé ẹ kiri ni. Ìyẹn náà látúnṣe. Ó látúnṣe àárò tá a máa ṣe. Ó dáa, you know what, mo ń bọ̀.
Well, I am tired. Mi lè wá.
Irọ́ mi ni ó mi ni ó tẹ̀lé mi. Dúró dè mí à. Ẹ dúró à. Mo ṣe bọ́lá tán. Má ṣe bẹ́ẹ̀.
Daddy, pẹ̀lú mi mọ̀ pé ní principle tẹ́ ní yìí, òun ló ṣe ń treat mi bó ṣe ń treat mi yìí. It's not fair. Not until tí bá kú kẹ́kẹ́ wọn pé ọmọ yìí ti ń lọ. Okay.
Gbogbo tí mo ní ni mo máa fi support ọmọ. Owó rẹ̀, owó gidi rẹ̀, gbà lọ́wọ́ mi, fi wá ibi gbà, ok? Má gbalé ságbègbè ibi tó wà, gbalé síbòmíì, kó rọra máa yanjú ara ẹ̀ ẹ̀ ṣùgbọ́n pẹ̀lẹ́.
Daddy, if you truly want to support me, ẹ jẹ́ kí n dúró sílẹ̀ yẹn ilé bí mi. Ṣé fẹ́ rọ̀kù mi? Daddy, ṣe fẹ́ rọ̀kù mi?
Ó wá mi ní rókò ẹ̀. Agbára Ọlọ́run mi ní rókò.
Daddy!
Ó mọ wàhálà tí máa yọ kúrò lọ́rùn ẹ̀. Fẹ́mi lọ́mọ yìí. Ọmọ mi ṣáà ni, is my grandson. Jẹ́ kó máa
gbọ́dọ̀. Mi ò lè mú sílẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ọ̀rọ̀ mi báyìí. Tí pẹ̀lú bá wọ géètì wá sí, tó náà fẹ́ mú ọmọ yìí, ẹ̀ ní ìrọ̀pẹ́ méjì.
Ṣé òun ni bàbá ẹ̀?
Daddy, let me go. In fact, ọ̀nà ọmọ lọ sí school mi lè filẹ̀ pẹ̀lú yín. Daddy, but it's not fair. It's not fair. But it is well we survive.
But fọmọ tó bá tún ti marry, ilé àwọn òbí ẹ̀kọ́ ní ilé tiẹ̀. Ṣùgbọ́n pẹ̀lẹ́.
Ẹ jẹ́ kí gbogbo nǹkan yóò máa wà intact o.
Bẹ́ẹ̀ bá ní táyà yìí jò ní òjì ẹ̀rọ wọ ẹgbẹ́ san, wàhálà lẹ fẹ́ dálẹ̀ o. Sóyè yín orí ìsìnlẹ̀ lọ lẹ́bọ̀ yìí wọ́n pẹ̀ táyà jò, kò sáyè yẹn ní gáràjì tí wọ́n ń bí o. Ta ló ń bèrè ọ̀rọ̀ ẹ̀wọ̀n mú jẹ̀dí bí wọ́n lọ bèrè jẹ̀dí ooo ìgbó ńlá
Àgbà àgbà fi yọ.
Ẹgbẹ́ gidi Pàdé.
Àgbà. Tí mo ti ṣe nọ́mbà bá.
Ó ti ṣe nọ́mbà.
Mo ṣe nọ́mbà bá.
Ó ti dé.
Ó ti dé àbá mi, mo ti lọ, mo ti dé, mo ti kà á pé bá mi.
Ó ti kà á pé.
Pé bá mi.
Eléyìí ò tí ì rí bẹ́ẹ̀. Kẹrin bẹ́ẹ̀ ọmọ ọlọ́run ti ṣe ọlọ́run fìyẹ́lẹ̀ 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 Ọlọ́run ti dà tó bí.
Máṣá
Mo bọ́ àbáyé, mo bọ́ àbáyé, ọmọ tó ṣẹlẹ̀ ń sìn. Máa fi ẹ̀ farabalẹ̀, máa fi ẹ́ síbi kan tó ti máa jẹun. Ẹ̀ torí pé kò sẹ́ni tá sì ṣe ò lè bá. Wọ́n ní kó wọ́n tún ìwà ara rẹ̀ ṣe.
Mo ti sọ́mọ́ bá mi ṣe bá mi. Inú malẹ̀.
Lọ bọ́ bá tọ́ tó lẹ́gbẹ̀ẹ́ mọ́tò yẹn, mo bọ́ àbáyé. Ẹgbẹ́ gidi nǹkan burúkú náà ní tó ń rò lẹ́nu rẹ̀ yìí kò ní dá abẹ́ tó bẹ́ẹ̀ lì ẹ̀.
My chairman.
Yorùbá ni
My chairman.
Àgbà.
Ọ̀gá.
Bóò ni?
Ah, ẹ wo, inú mi dùn bí ṣe báyìí. Mo ti rò bí lọ́wọ́ sọ ìbéèrè ti lọ kírun ni.
Ẹ̀yà àṣàyẹjú ọ̀rọ̀ kẹtẹ́ náà ni mo ní ra máa yẹjú yẹn tán kí lọ kí mọ́gásì àti àyílápọ̀.
Papọ̀, ah, ó dà, ó dà, ó dà. Chairman, ẹ àsọtì ọ̀rọ̀ lójọ́ ọmọ mi gbẹ́ náà. Ọmọbìnrin tí mo sọ fún yín nìyí o. Bọ́lá lorúkọ ẹ̀.
Pé kí ni?
Tí mo sọ nípa pé ó fẹ́ máa gun márúwá, tí mo ní ó fẹ́ jọ ìwà bíbá yìí, kó náà máa gun márúwá, kó máa pawó, kó máa jẹ kíní. Kódà gan, ṣẹ́ni márúwá tó fẹ́ máa gùn yìí, ó fẹ́ lọ rà báyìí ni, owó yẹn ti wà ńlẹ̀ intact. Bí ṣe sọ fún yín gẹ́lẹ́ Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ máa wọ márúwá. Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ fẹ́ máa wọ márúwá mi.
Bẹ́ẹ̀ni. Láti kékeré ni màá ti ń like máa ṣe nǹkan tó yàtọ̀ sí nǹkan tí mo mọ̀. Mo máa ń tójú bọ̀ nǹkan tó pé I need to learn different things at all times.
Oró yìí.
Bẹ́ẹ̀ ṣe wò mí yìí, graduate ni mi, PhD holder ni mi.
Kí lẹ pè é?
PhD holder.
PhD holder ni?
Bẹ́ẹ̀ ni.
Yẹ̀rì ọ. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ ṣàlejò mọ́ ti lọ nílé, ẹ jókòó, ẹ jókòó.
Chairman.
Obìnrin ní PhD holder lọ.
Ó tọ́ ni, kódà gan-an ìlú òyìnbó ló wà, ó ṣàdédé wá sílé ni.
Obìnrin yìí iṣẹ́ ni tó lè wa márúwá, iṣẹ́ ọ̀rùn ní márúwá, iṣẹ́ ọkùnrin ní márúwá, kì í tó sọkùnrin ọ̀lẹ. Gbogbo iṣẹ́ tó bá ti jẹ mọ́ driving, wọ́n mọ̀ pé iṣẹ́ etí, iṣẹ́ ara, iṣẹ́ ọpọlọ ni. Iṣẹ́ tó bá ti jẹ mọ́ pé èèyàn ń kó àwọn èèyàn sí inú ọkọ̀ láti máa wà kí ti sí òbí.
Chairman, ó yẹ kẹ́ mọ̀ pé vice yẹn ò lè dà yín, mi ò lè dà yín rárá. Ṣé rí ọmọbìnrin yìí, ó ní interest sí iṣẹ́ yìí gidi ni, ó fẹ́ ṣe é ni. Kódà àbúrò ìyàwó mi ni, àràbá tán, kì í ṣe àràbá tán, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n.
Fáìsì mọ́jà tẹnujẹ ó pa ọ́, àtẹnujẹ ló pa kọ̀rọ̀ tó egbé wọ̀ mí. Jẹ́ ń sọ nǹkan kan fún ọ sórí kéèyàn tó di olórí ẹgbẹ́ ibì kan, research ńlá ni ọ. Obìnrin kọjá ẹni tó lè wà mọ́rúwá o. Èmi jẹ́ ọ̀rọ̀ mi bẹ̀jẹ̀ bí ní ọmọ àwọn báwa yìí mọ́ mọ́ tún gáàjì mọ́ mi lórí o. Mọ́ jẹ́ sọ ẹ́ di bí o tọwọ́ mi mo ti rí wọn náà hẹ́ o. Wọ́n wọ àwọn obìnrin yìí ni báwa náà lóbìnrin lé, wọ́n wọ àwọn obìnrin yìí ni.
Ẹ kò lè tó yẹn, chairman, tó bá ṣe jẹ kó ṣe àgbọn dànù.
Àbẹ́yẹ kò dé ní ẹ ronú lọ bí tí mo ronú lọ. Àwọn ìjọba tí wọ́n bá fẹ́ fi mí fúnlẹ̀ lórí nǹkan kan tí wọ́n wọ́nà tí wọ́n ò tí ì rí mú, wọn ò ní mú èèyàn jákujàku kan wá. Bí mo ṣe ń wo ẹwà ọmọ yìí, bí mo ṣe ń wo ski ẹ̀ yìí, ògógóró ìsọtí ọmọ èké tí kìíní ìbálò yíwọ́ orí ẹni ó dàlẹ́ lórí o.
Chairman, àwa gan òṣìṣẹ́ bímbí, iṣẹ́ tí wàhálà wa ń ṣe. Àbí? Ẹ jẹ́ òun ló ń lo owó ẹ̀sùn fẹ́ fi ṣòwò, àwọn dẹ̀ máa pé àwa náà bí báyìí. Ẹ ti ṣíà.
Ọ̀rọ̀ yìí máa ń fẹ́ sùúrù gbọ̀ngbọ̀n. Wọ́n gbá káfòye gbé. Wọ́n wá ti dàtà tójú. Bígì bá wó lómi, omi lè gbégi lọ. Bígì bá wó lómi, omi dẹ̀rẹ̀ gbégi lọ. Ẹ má jẹ́ kí dùgbẹ̀dùgbẹ̀ yìí jábọ́ o. Tó bá jábọ́, tó bá jábọ́ o. Wá tábà mi ò mọ̀ wọ́n o mi Ẹsẹ̀ ooo. Ayé má máa wò wọ́n níran ooo.
Mo ṣe Bọ́lá tán. Are you kidding me? Ah ah, high five. Ó ga jù. Ah, no, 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 ẹ má bẹ́ẹ̀, má bẹ́ẹ̀, má bẹ́ẹ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Yeah, I'm very good. Ah, mi mo gbé ọmọ na pé bu ọba yìí. Ah ah. Wàá ṣe, wàá ṣe, ó mọ̀ ọ́ rẹ̀ jẹ́ kí n náà ta ẹ̀ o. Bẹ́ẹ̀.
Ó lè wọlé yìí o.
Kí ló dé? Ah, kí ló dé? Bẹ́ẹ̀.
Kò ṣe là wà, ó máa ṣe lọ́kọ́ lè yóò lè rọ́ ò lè dá wà bó ṣe wà yẹn Ọlọ́run.
Máa lọ kọ́ márúwá. Márúwá tí obìnrin wà.
Gbogbo ọwọ́ ló wà, kò ń ṣẹ̀ṣẹ̀ o.
Tí obìnrin wà, èmi wà nílé wa.
Mo kọ́ ní kíkọ́ ni
Ọmọ pèrè sọ́kọ̀ fún mi, jẹ́ ká ṣiṣẹ́ lọ.
You are too posh for this. This is not for you.
A ní kò pé ibẹ̀ ṣe, ibẹ̀ ṣe, ibẹ̀ ṣe, let's go.
Níbo aláì. Yóò ṣẹlẹ̀ náà
Sweetie, I'm proud of you. I'm proud of you. You do so well.
Thank you.
Like, I can't even imagine, with everything, o ṣe ń push ẹ náà, o ti ẹ̀ rò pé anything, o ṣáà ń jagun yẹn lọ.
Kí la fẹ́ ṣe báyìí?
You just behaving like a man.
Kí la fẹ́ ṣe?
Ah, no, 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 good of you.
Ó mọ̀ pé àwọn Yorùbá náà sọ wípé òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù ó sùn ju wàrà tó ní wàhálà lọ. I tell you. Wo bó ṣe wà yóò dá ó tẹ́ mi lọ́rùn.
Baby mi ní parọ́ fún ẹ. Wàhálà tí o ti wá ń fira ẹ ṣe yìí, ó ti tó. I mean, this is the high time for you to go back home. Yeah, o ní láti padà sílé. Gbogbo stress tó ń fún ẹ ṣe ti pọ̀ jù.
Oh, mo ti wà okay báyìí, I'm okay. Ṣé orí ibi tó bá orí bá dání sí ibẹ̀ là ń gbé o. I'm fine, like.
You sure you're fine?
I'm good.
Okay, ṣé o lè tẹ̀lé mi máa lọ sẹ́kọ̀ọ́? Yeah, you know I'm comfortable. I mean, wàá lè máa live new life, wàá wà okay. Kó tó ṣe yóò fit ẹ. Maybe you're a graduate, don't you know?
By that, but I have peace, peace of mind. And nǹkan tó wà important nínú nǹkan tá à ń sọ yìí nìyẹn. Like seriously, I'm living good. I'm okay with my life, honestly. Ṣé tó bá nífẹ̀ẹ́ mi bó ṣe sọ, wàá fẹ́ mi pẹ̀lú nǹkan tí mo ń ṣe ni. That's it.
So what are you trying to say?
I'm trying to say, accept me for who I am right now. Ó lè dọ̀là kó change, but this minute I'm okay. I have peace of mind.
Are you saying I should move down to this
Yes, if you love me, move down. Ó ní sọ pé kúrò bí kí wọ́n á lọ sẹ́kẹ̀kẹ́ ṣe kankan. No, tí wọ́n náà bá nífẹ̀ẹ́ mi, ìwọ náà máa bọ̀ síbí now.
Ọ̀ mọ̀ wípé kò sí nǹkan kan tí mo lè ṣe nítorí.
I know you.
I can do anything for you. You know that, right?
Prove it me.
Okay. No problem. No problem. Máa jẹ́ lójú.
After 19 years, Mọ́ṣọ́bọ́lá tán ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní àǹfààní àti kiss ẹ. Kí ló dé? Kí ló dé tó fi òun gbẹ ìfẹ́ gbẹ mi tó tó yìí?
Ìwọ ló fà.
Ẹ gbà mí lọ́nà wo?
Ìgbà tó yẹ kó kẹ́nu ìfẹ́ sí mi, ó kẹ́nu ìfẹ́ sí mi. Mo retí, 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 bó wà.
Nígbà tí mi ò wá, kí ló dé tí wò ṣe kẹnu ìfẹ́ sí mi? Ṣó yọ̀ wọ́n lẹ́nu?
Ok, jọ. Báwo ni mo fẹ́ ṣe tí mo á bẹ wípé òkè o, mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ o, àbí kájọ máa fẹ́ra wa? No, society tá a wà yìí kò fààyè gbárùn kan bẹ́ẹ̀ náà.
Irọ́ ni, wo bí irọ́ ni nǹkan tọ́pọ̀lọpọ̀ obìnrin fi máa ń ṣe àwọn nìyẹn. Ṣorí nígbà tó ti wúrú pátá yẹn, ó yẹ kó wọnú Bible straight ni. Ó yẹ kó gbé Bíbélì ẹ̀ ni tó bá yẹ pé lóòótọ́ máa ń ka Bíbélì. Wàá lo pattern Adam àti Éfà fún mi ni. Yeah, Adam and Eve ló máa lo fún mi. Apple kan péré ló jẹ́, tó bá ti fún mi, ó ti tán, mo bá yóò fẹ́.
Sọ tẹ́mi máa fọ ẹ lápò nígbà yẹn máa gbà.
Why not, baby? Kò ń ṣe dandan ni kó jẹ́ apple tá à ń jẹ. O lè fojú sọ, wá ṣẹ́jú sí mi báyìí pákópákó.
Àwa méjèèjì la jọ jẹ̀bi.
Say no more.
Ta ló lè fọwọ́ sọ̀yà pé ó máa rí báyìí o?
Padà ní kòrò yìí o, ọ̀rọ̀ ìfẹ́ lágbára o, kò yẹ nìkan mo yẹ. Ọjà òkùnkùn nífẹ̀ẹ́ o, àṣẹ̀dá ní ń tàn mọ́lẹ̀ ní ò kí ń jẹ́ kí ọ̀rọ̀ ìfẹ́ wọ̀ lókun o. Ẹ wo ìgbẹ̀yìn, ẹ wo bí ọ̀rọ̀ já sí, ẹ wo ìgbẹ̀yìn o.
Ẹ lè pé. Ẹ bọ̀ àǹtí, ó sọ fún wa pé ní accident, pé in fact ẹsẹ̀ kan yẹn ẹsẹ̀ kan òun lẹ́wà ni.
Èmi ní accident? Ta ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, èèyàn kan ló wá sí ọ̀nà ẹ̀jọ̀ bí ọmọ ẹ, wọ́n jẹ́ fi passport hàn wá. Wọ́n tún ṣiṣẹ́, wọ́n náà wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Senator Adérẹ̀mí. Ẹ ó jẹ́ gbogbo nǹkan tó fi hàn wá, ó tally pẹ̀lú birth certificate Òkìkí tẹ submit fún wa.
Èèyàn kan wá síbí. Bàbá ọmọ tèmi wá síbí báyìí. Wọ́n gbọ́ mi without my consent, ẹ̀ dẹ̀ release ọmọ mi fún. Kí ló tẹ̀ pè mí náà?
Bọ́ àti ẹ̀ nọ́mbà yín kò lọ ní switch off ló ń sọ.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ni fóònù mi ìgbà tó wà ní ọmọ tó wà bóyá ó jábọ̀ ní ìtẹ̀yẹ mi. But ẹ ṣe máa release ọmọ mi fún wọn, ẹ tiẹ̀ dúró kí tiẹ̀ dé or something.
Àǹtí ẹ wo, àǹtí ẹ̀ ní bínú ni o. In fact, Àǹtí ẹ ní sùúrù, àǹtí ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Where is your principal?
Ẹ wo gbogbo nǹkan tó fi ló ń ṣe kò ju 1 minute lọ.
Ọmọ mi.
In fact, black jeep ló gbé wá.
Ẹ bèrè lọ́wọ́ ẹ pé ta ló fún lóyún, kí ló ṣe yín tẹ̀ bẹ́ẹ̀?
Kò dáa náà, obìnrin lẹ bá fà á. Ẹ ṣe náà kẹ̀ lọ́rùn kò dáa náà.
Ẹ bèrè pé ta ló fún lóyún.
Ẹ fún nọ́mbà jọ.
Stay away! Stay away!
Ọkú ìkànnìyàn ọ̀dọ̀ níyàn bí ẹ̀yin máa pa nínú sùn, ẹ má gbé ọmọ lọ́mọ, ẹ bá mi sọ ọ́ gbé ọmọ mi lọ sí ẹni wíwẹ̀.
Come, my son.
Ọgbọ́n tani dúró yóò lè
Ẹ máa rọ obìnrin náà láti báyìí.
Wọ́n bí ẹ̀dá. This is my child.
Èmi ò gbọ́ rí sáà, ẹ parọ́ gbọ́ ọmọ lọ, èmo dáná sí mi sí wàhálà.
Èmi ò ṣe sperm donor, àjọ bí ní.
Wọ́n lè bá ọmọ ẹgbẹ́ ọlọ́pàá mọ̀ ọ̀dà fún wọn sí ẹ fi wọ́n sílẹ̀.
Ọ̀gbẹ́ni
Ọlọ́pàá sẹ́, come back home. Come back home. Ẹ èmi náà lo kiri mi mo fi ṣe. Èmi náà lo kiri mi àtọ̀ mi ló dọ̀mọ́.
Ìgèdè lórí mo gbé fún lẹ́sùn.
Ọ̀rọ̀ ilé ìrọ̀rọ̀ tọkọ tìyàwó ni. Wọ́n á já wa lẹ́sọ̀ lórí bẹ́ẹ̀. Eléyìí ọ̀rọ̀ tí bí àti
Ọjà òkùnkùn ní àdágbé àdáfà o. Ìfẹ́ ni la fi dálé ayé. Ìfẹ́ ni ló fi sáré akọ àtàbọ̀. Ìfẹ́ ni la fi sólé ayé rọ̀. Ó wù mí o, ó wù mí o, ó wù mí o, ó ṣe mí bákan bákan. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ, ó wù mí o. Ó ní tèmi dà o, támúnú mi dùn dálẹ̀ ìfẹ́ mi o. Ìfẹ́ nù ọdún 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 bí ọ̀sìn ọdún. Bàjá ń gbó, bàjá bá ń gbó, àmójú ọlọ́wọ́.
Lẹ̀dágbé tá fẹsẹ̀ kọ ọ̀rọ̀ lọ́kọ̀láyà ó gbọ̀ngbọ̀n ọjà òkùnkùn ní àdágbé àdáfà o. Ẹ̀yin lọ́kọ̀láyà ẹ̀sùn mọ́ bí ẹ̀yin lọ́kọ̀láyà kẹwàá kọ́gbọ́n èkó kírun ní bójú omi jẹ́ ẹ jẹ́ ká kíyèsí ó gbọ̀ngbọ̀n o.
You just pop, jab.
A kò yẹ kó wá dógún. A fi ìfẹ́ bẹ̀rẹ̀ o, kò yẹ kó wá dógún. Ó mà ṣe o. Ìfẹ́ dùn, ìfẹ́ dùn, ọdún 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 bí o sí ọdún. Bàjá ń gbó, ọjà bá ń gbó, àmójú olówó. Ìgbésẹ̀ ìgbésẹ̀ lẹ̀.
Mi ò mọ̀ bóyá gbogbo lẹ́tà tá à ń kọ sí sẹ́nitọ̀ bóyá kò dọ́dọ̀ wọn ni. Ẹ̀yin náà ẹ wo gbogbo àdúgbò wa, ẹ wo bó ṣe rí. Gbogbo àwọn CDA, gbogbo ala ti ṣe meeting lórí àdúgbò yìí. Ẹ wò kójò kékeré máì ti rọ̀, gbogbo ẹ̀ ló ti dàrú ìsìn. Agídí la fi ń gbé mọ́tò wọnú àdúgbò.
Ẹ má bínú, ọ̀rẹ́ mi. Àti tẹ́ràn mi àti tẹ́ràn mi, gbogbo ẹ̀ ní máa jíṣẹ́ fún senator. Mo kàn láti wá fojú mi, wọ́n ní kí n wá wò, kí n wo nǹkan tí ẹ̀ ń sọ. Wọ́n ṣe ń ṣàlàyé fún wọn lórí fóònù yẹn, kò yé wọn tààrà. Ẹ understand, àwọn nǹkan mi wà tẹ máa rò bóyá àwọn tẹyàn sípò wọ́n rí, wọn ò rí. Tẹ́yìn tẹ ní problem gbogbo àbẹ́yìn aládùúgbò tí ẹ bá sapá láti rí pé ẹ get in touch. Ọ̀bẹ yìí ṣe ṣe, trust me, speedy action òun la máa ṣe lórí ẹ̀. In the next, ẹ má jẹ́ kí n dánnu, wọ́n sọ pé àwọn olóṣèlú ti dé, àmọ́ fúngbà díẹ̀ ló kù, ẹ máa bẹ̀rẹ̀ sí smile ládùúgbò.
Ẹ jọ̀ọ́, inú wa máa dùn gan tó bá lè gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Trust me, trust me.
Ẹ ṣé gan.
Mo ti rí fúnra mi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Young man, get out. Out!
Ṣé mi ló ń wú tó ṣe báyìí? Kí ni gbogbo eléyìí? Kí ni mo fẹ́ ṣe? Yé! Gbogbo! Yé! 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 Ẹ gbà mí o!
Ó yá, Jẹ́wọ́.
Gbogbo! Yé!
Ìwọ lè bẹ̀bẹ̀. Ìwọ lè bẹ̀bẹ̀. Ìjà fáwọn ọmọ. Ó yá, mo ṣe ń wò yẹn. Má bẹ̀rẹ̀ sí sọ pé mi lágbájá ọmọ lágbájá. Mi ò ní fọwọ́ kan mo ṣe bọ́lá tán àti ọmọ ẹ̀ mọ́ láyé tí bá rí wọn máa sá lọ ni. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ èmi lágbájá ọmọ lágbájá. Ṣé kò ṣí ẹ sọ́rùkọ ẹ lọ́mọ lágbájá ọmọ lágbájá ni? Wọ́n ní kó máa dárúkọ ẹ. Ó yá, ó ń gbọ́ mi àbọ̀dá. Ṣé ò ń gbọ́ àbọ̀dá? Máa sọ wípé tó bá rí mo ṣe bọ́lá tán àti ọmọ mi ò ní súnmọ́ wa mọ́ láyé ẹ.
Èmi pẹ̀lú partner mi ò ní fọwọ́ kan mo ṣe bọ́lá àti ọmọ mi ò ní yàrá jọ ìdáhùn.
Ó dáa ká gbọ́ra ẹni yé o.
Tí bá tún ríran tó yẹn ní sàkání mi, ó máa kú lọ́jọ́ yẹn.
Ká gbọ́ra ẹni yé o.
Ẹ jọ̀ọ́ gbà mí.
I see you near me again.
Ẹni tá a bá ń bá rìn kò yẹ ká fura sí i. Ẹni tá a bá máa bá rìn kò yẹ ká fura sí i. Ìsókín ló fi bàdí jẹ́. Èpò kí ń ní bójú omi jẹ́. Ta ló mọ bí ọ̀rọ̀ yìí máa já sí? Oh, yeah.
Mọ́ṣúbọ́lá tán. Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn sí i. You see, òmìnira tó gbà lọ́wọ́ ará bí ó jẹ́ ìdùnnú ọkàn fún mi. Àti pé ìjọba náà tún ti fún ẹ lómìnira láti gba ara ẹ kúrò lọ́wọ́ ẹ. Èyí tó fún èmi ní àǹfààní láti lè fẹ́ ẹ ní ṣùlọ́kà gẹ́gẹ́ bí ìyàwó lọ́ọ̀dẹ̀ mi. Mọ́ṣúbọ́lá tán, I want you to be my wife. You know, I love you so much, and this is the right time for us to, you know, ká ṣe everything. Kò dẹ̀ kúrò níbi tó wà yìí.
Ọlálérè.
Yes, babe.
Mo mọ̀ wípé mo nífẹ̀ẹ́. Mo mọ̀ tọkàntọkàn wípé mo nífẹ̀ẹ́.
Tí wọn náà dẹ̀ mọ̀. Èmi náà dẹ̀ mọ̀ wípé o nífẹ̀ẹ́ mi. Àmọ́ ọ̀rọ̀ ìgbéyàwó kò sí nínú ọ̀rọ̀ mi rárá. Mi ò ready láti commit ara mi pẹ̀lú ọkùnrin kankan tó bá ti jọ́ pọ̀rọ̀ ìyàwó. Ẹ̀jọ̀ bọ́ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Kí ni mo fẹ́ fi kún? Ó pè mí. Kí mi pẹ̀lú ẹ̀jọ̀ wa ká máa bá àníyàn ìfẹ́ wa lọ. Dúró ká ti ọ̀rọ̀ fífẹ́ ká ti bọ̀rọ̀ wa.
Mo ṣe bọ́lá tán. Mo ṣe bọ́lá tán. Sí, igi yìí ò dáa, ayọ̀ náà. Tọ̀hún ò dáa, ayọ̀ náà. Ewu lámọ̀ tó fẹ́ sí oúnjẹ jìnnà. Eh? Baby, I am the right man for you. Èmi ni ọkùnrin tòótọ́ that I can tolerate you. Èmi mo lè fẹ́ ẹ. Má fi mí tàfàlà dànù.
Ọlálérè, I know you are the right man for me. Ó mọ̀ mí, ó mọ̀ gbogbo story ayé mi. Kò sí nǹkan tí ò mọ̀ nípa mi. But mentally, I am not ready for another marriage. Bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Kí ni mo fẹ́ fi kún? Bàbá tó bí mi lọ́mọ kò lè ṣe ìyàwó fún ọmọ lẹ́ẹ̀mejì. À ń bèèrè tà sí ìyàwó alárinrin. Kò ń ṣe gbogbo èèyàn lákọ́ mọ́. Àtọkùnrin àtobìnrin wípé a gbọ́dọ̀ fẹ́ ọkọ àbí ká níyàwó látọ̀run wá. Àti wípé.
Àti pé kí ni? Mo ṣe bọ́lá tán. Ṣé o fẹ́ kí n dọ́lọ́mọ láyé ni? Ṣé o fẹ́ kọ́rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni? Mi ò kì í ṣọmọdé mọ́, ó dẹ̀ ṣàánú mi.
Ọlálérè, àti pé tí mo fẹ́ sọ òun ni wípé ṣorí tí n bá ṣèṣì tí ọ̀rọ̀ oyún bá dé láàárín mi pẹ̀lú ẹ̀, máa bímọ fún ẹ. Yes, mo ready láti go as far as that. Bó wípé ọ̀rọ̀ wípé ká gbéra wá sílé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, mi ò bó lè ṣẹlẹ̀. It's a different ball game when you are in love and when you are in love in marriage. Commitment ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò jọra wọn.
Baby, I love you.
I love you too.
Ìgbésẹ̀ ìgbésẹ̀ lẹ̀ dágbé tá fẹsẹ̀ kọ. Ọ̀rọ̀ lọ́kàn láyà ó gbọ̀ngbọ̀n ọ̀gbọ̀n ní àdágbé àdáfà o. Ta ló mọ ìgbẹ̀yìn tó wá wé? Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ. Ìfẹ́ tó ti lóye ládùn ní o, màgá ó ga o. Wọ́n ìfẹ́ ríra wọn. Ohun tó ń fọ́ni lómi kò yẹ kó pa ní